Ó ní pé ọmọ yẹn òun máa gbé e sin kàbìtì kàbìtì bẹ́ẹ̀. Ẹ wá máa wọ́ndà ọmọ ọ̀gá yín tó bá blog àwọn ọmọ ọ̀gá yín àtìgbà tó ti ń ṣe tẹ́ni ó mọ̀ pé àwọn nǹkan tẹ́yìn ń ṣe kò yí ẹni tí ọlá ìní Olúwa ni, ìní Olúwa ló máa gbà á. Ọ̀kan ṣoṣo tó bí tí ọlá mi ní tẹ́ ṣe tán lórí Facebook, mi ṣeré, mi tẹ́ ṣeré, èmi ò tẹ́ ṣeré. Blog anybody tó bá wà tó fẹ́ blog mi tẹ́ ṣeré sún ọ̀já ẹ̀ gidi ni. Tẹ́ ṣeré àtọ́yẹ olóòkọ ni, olóòkọ ni. Now, a máa wá ṣe nǹkan pẹ̀lú storage tó full yìí. Mi ò ṣe, mi ò ẹ jẹ́ lọ because WhatsApp yìí ti ń bí mi nínú. Àpárọ̀ kò ṣe storage full o. Jẹ́ n bọ́ sórí Messenger. Ń bọ̀.
Yeah, good morning, everybody. A kú ojúmọ́ nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tí a bá ti ń gbé gbọ́ mi ní wákàtí. Tèmi tí ń tòótọ́, Abiyamọ Ayé with the sauce on the line. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, share, share. Please help me share to invite others. It's actually going to be a quick one now. This is just like a pre-show. This is the only show that I will get to explain myself and everything that is going to be happening after now. I am not going to be held responsibly for it because I know that after this show, well-meaning people are going to stand up, are going to stand up against this stupid bitch of a lady tó pera ẹ̀ ní òòṣà, this dirty thing, This dirty thing, this thing looking haggard tí gbogbo yín rí ní screen phone mi. Ṣé gbogbo yín ẹ rí screenshots? You can see the screenshots tí mo lẹ̀ mọ́ chat yìí. Nǹkan tí ọ̀rọ̀ tèmi ṣe máa ń yàtọ̀ nìyẹn, torí èmi ò kí ń jà láìsí points. And tí ò bá nídìí, obìnrin tèmi ò ń jẹ́ kúmólú. Nítorí pé òòṣà ti sanwó fún àwọn hackers láti pull down that particular profile, so ó feel pé òun lè change narrative, but it's actually not possible to change the narrative of something tí evidence ẹ̀ tí ó ṣe kíni tí ó wà nílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, share, share to invite others. And I want us to listen to this rant because she had about 2 hours show, but the only important aspect of that show and the only part tó bá èmi wí personally as Abiyamọ Ayé, the only place tó bá mi wí personally as Abiyamọ Ayé is where I cropped out and I am going to analyze. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share kí àwọn èèyàn mọ̀ pé we are here. I chose this time because of my people from America and from Canada. I know by now some of them will be on the bed. Wọ́n á ṣe lè catch up pẹ̀lú show. If not, when they wake up, they are going to see the show because this is just a pre-show. Eléyìí lèmi fi wá ṣe àlàyé FC. Wọ́n ní ẹjọ́ léèyàn máa kọ́kọ́ ń rò kéèyàn tó ṣe kinní kan. Wọ́n dẹ̀ sọ pé ẹni bá máa lo oògùn, ẹjọ́ báyìí lèèyàn máa ń bá oògùn wí. Òun ni mo ṣe ní pé ẹ jẹ́ kí n kọ́kọ́ wá wí ẹjọ́ náà. Torí wọ́n ní ọba ní pé kó lọ gbé bí ti ń rí wá, bí ti ń rí òun nù o. Òun là ń rí yìí o. Thank God for evidence. And thank God she came out yesterday To explain herself. And I am glad she had quite a large number of people. And I'm also pleased that a lot of people shared the show, meaning that bá ṣe wà yìí nísìn, gbogbo àwọn èèyàn tó ti gbọ́ àlọ́ títí ẹ̀ wá wá sí ibi bọ́ọ̀ sí online nísìn, eh? They are going to be around later to come and watch àbọ̀ tèmi. Thank you, everybody. First and foremost, I want this to be known, to be made known to everybody for the umpteenth time. The period in which I got involved with all this fracas or no fracas thing. And as a matter of fact, tí mo bá pa irọ́, Ọlọ́run tó rìn ní wákàtí tó wà láàárín èmi àti Bídèmí Ògìwẹ̀ kó fìyà jẹ mí. Àmọ́ tó bá yẹ pé òótọ́ ni mo sọ, gbogbo ọ̀rọ̀ òdì tí Abídèmí Ògìwẹ̀ tó sọ lánàá, kó máa jẹ́ ti Venus, kó máa jẹ́ ti Star, kó máa jẹ́ ti gbogbo ọmọ tó tinú ẹ̀ bọ́ta pátá. Gbogbo èpè tó ti ń ṣẹ́ láti 2019 lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí, kí ṣẹ̀dá àwọn ọmọ yẹn kó máa lanú lẹ̀ báyìí, kó dẹ̀ máa gbé mi. Like I said, tó bá sọ pé wọ́n blog, pé wọ́n blog and they talk about kids, Osha is the first person I will do that to, and Kogberegbe is the second person I will do that to. Ó dẹ̀ ní àlàyé. Any other person tó bá jáde síta láti wá sọ pé wọ́n blog ọmọ òun, bóyá Esabod, bóyá Esabod, and everybody know that that one na general thing, because olórí burúkú ẹ̀dá nìyá yẹn. Ó máa jókòó ara ẹ jẹ́jẹ́, ó máa pick ẹ up. And from inception, everybody have known her to be a bully of both king, both president, both chief, both everybody. So most times, àwọn èèyàn máa tend láti go fún àwọn ọmọ ẹ̀, torí tó bá lọ fún òun, wọn ni wọ́n ń bú àgbàlagbà, and her children are adults. So àwọn tó jẹ́ sàwáwù pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n máa ń prefer pé kọ́ ọ̀nà wọ́n mú àwọn ọmọ ẹ̀ dàn kí wọ́n bú òun, torí wọ́n máa ń sọ pé ẹ má bú àgbàlagbà. Meanwhile, there is a difference between àgbàyà and there is a difference between àgbàlagbà. Àgbàyà and àgbàlagbà, they are not the same. And kí ni ẹ̀ṣẹ̀ tí àwọn èèyàn méjì yìí ṣẹ̀ tí èmi abiyamọ tí mo fi mú ọmọ wọn? Wọ́n mú ọmọ Queen AJ, wọ́n blog ọmọ Queen AJ. So let's cut the chase. Precisely around November or December 2019, Janet Tutu blog was blogging Queen AJ's children back to back. Then ẹ má yẹ ká gbàgbé, that was about the period that me tẹ́ ń gbóhùn mi yìí tí mo take over the Abiyamo Aye page. I was running it when it was just the profile. Then I didn't really know much about blogging, and so somebody else was in charge of it. Then till the page was built, the page was run by the person for quite some time. But níbi 2019 towards that ending, bí October, November, December yẹn ní èmi tẹ́ ń gbóhùn mi yìí o ni mo ṣẹ̀ṣẹ̀ assume page yẹn fully. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, on that fateful day, this son of a bitch, àbí daughter of a bitch yìí and daughter of a bastard, she was at it again. She was blogging Anjola back to back under Janet Tutu. In the comment section everywhere tí mò ń rí, I was seeing this. Ah, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ọmọbìnrin yìí wá jẹ́ ẹni tí èèyàn lè kó lójú ni? Must we keep quiet while this lady bully and underage and everybody is quiet and calm about it? I say thank God for evidence. Ẹ̀yin tèmi, tí.
Tí ẹ bá tẹ bá rí mi ní wákàtí yìí, ẹ kò ẹ bá mi type "Thank God for evidence." A ò ṣá o máa ṣe orí burúkú láyé yìí, wàá ṣe dé ọ̀run wo, wàá ti ọwọ́ bọ ojú, omi ò ní bọ́ta. Báláàárọ̀ bá ní ó dáa fún alálẹ̀, ò ní jẹ́ ó dáa fún ẹ. Wò ó, jẹ́ ń sọ kíní kan fún ẹ. Kí wòlíì ẹgbẹẹgbẹ̀rún kọ́rọ̀ gbà yí ẹ kákọ́ ṣèrà padà fún ẹ. Sórí nǹkan tí ìwọ fúnra rẹ máa fi ẹnu ara ẹ sọ, tó máa fi admit nínú chat mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ó máa dúró gẹ́gẹ́ bí olùfisùn against ẹ. Àdúrà yẹn ò dẹ̀ ní gbà. Kí ẹgbẹẹgbẹ̀rún àáfàá kọ́ ọ̀tún kọ́ máa ṣe láìlà lé ẹ lórí. Àní iṣẹ́ ọwọ́ ẹ pẹ̀lú ẹ̀rí tí mo gbé wá síbí báyìí ní time yìí, ní wákàtí yìí, ẹ́ ní wákàtí yìí, mo mọ̀ọ́mọ̀ choose this very hour to come for you ni. Ó máa dúró against ẹ gẹ́gẹ́ bí olùfisùn. Aládùúrà yẹn ò ní gbà sí. Ṣé wàá rí kí àwọn babaláwo kọ́ wá tó 40 bó ṣe ń ṣèràpadà, kọ́ máa ṣe oríṣiríṣi iṣẹ́ fún ẹ. Àní ìṣẹ̀dá ẹ ti gbàbọ̀dẹ̀ láti èní sẹ́. Abídèmí, ìṣẹ̀dá ẹ ó ti gbàbọ̀dẹ̀ láti èní sẹ́. Àdàbí tí mo bá tọwọ́ bọ̀ ẹ́ lẹ́nu láti sọ nǹkan tí mo fẹ́ play fún gbogbo àwọn èèyàn bíbá ẹ ní wákàtí. Àdàbí tí o ò bá ní enough time láti think through what you were coming out to say. Àdàbí if you said what you said under duress nìkan ní gbogbo ọ̀rọ̀ tí mo sọ nísìnyí ni kò ní ṣe mọ́ ìṣẹ̀dá ẹ̀ tọmọtọmọ. Abídèmí, tó bá ṣe ń gbé òkú wọlé, wọ́n á máa ru òkú bọ́ta nínú ẹbí ẹ̀. Ó ṣe nǹkan tí ò dáa, wọ́n mú ẹ mọ́ ìdí ẹ̀. Kàkà kó o sọ "Sorry, I will not do that again." You have been bullying since 2019 non-stop. When somebody is being alleged of something and it seemed like it's just an open, it seems like it was just an open discussion on the side. Èmi dẹ̀ wò pé, what the hell, ẹ jẹ́ ká kó ẹni yìí lójú. If she is the one, let's know. If she's not the one, let's know. Then I went straight to her wall. I found out that the stupid bitch was online, and I wrote this tí gbogbo yín tí ẹ̀ ń kà. The first screenshot on my screen tẹ́lẹ̀ rí lórí screen mi was my first comments on the bastard's wall that day. And let me read it out in case some of us can't see it properly. Thank God for evidence. I did a screenshot of one confession of her when she did not know that she was still under the Janet Tutu page to make comments on Dorcas Adeyinka's wall. So that was enough evidence for me to go confront her. So I went to her wall and I wrote this first one. Mo wá mú screenshot yẹn, mo gbé síbẹ̀, mo wá attach caption yìí mọ́ screenshot yẹn. Mo ní, "If you delete this, then I confirm you are wèrè ògidì. Does your ewúrẹ́ here know you are Janet Tutu? Or they know you are the one perpetrating the evil under that account and they join you to play victim now? All your curses are for every single soul saying amen here." Because that morning she was having a pity party, just like what everybody witnessed her doing yesterday. She was having a pity party, you know, all these shows, she comes out to play the victim. And this is her mode of operation from time. Ó máa lọ sí abẹ́ Janet Tutu, A lọ blog àwọn èèyàn, a lọ blog àwọn ọmọ Queen Abike Jagaban, a lọ do wọn dirty sí under Janet Tutu. When she's now done, a wá come online. Tó bá ti fún ní response, a wá come online sórí page ẹ̀ òòṣà, a máa wá máa play victim because she is of the impression that òun slick, òun smooth, kò sí anybody tí wọ́n rí òun àbí kẹ̀ tí wọ́n mọ nǹkan tí òun ń ṣe. So she was having a pity party that morning and she was cursing like you all witnessed her curse in her show yesterday, which, as God lives, therefore herself and her generation and the 10 generations to come, because òótọ́ lèmi gbé dání wá sí ibí báyìí ní wákàtí. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, gbà tí mo wá gbé screenshot yẹ, mo wá gbé sílẹ̀, ó wá deny, ó lóun kọ́ ní òòṣà. Kó tó di pé mo máa go further láti sọ nǹkan tí mo sọ lẹ́yìn tó deny, ẹ jẹ́ kí n play audio yìí kí gbogbo yín gbọ́ tó fi ẹnu ẹ̀ confess nǹkan kan, kémi tó wá sọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, èpè tó ní mo ṣẹ́ fóun. Kẹ́ wá bá mi yí ọ̀rọ̀ yìí wò bóyá èpè ni. Tó bá dẹ̀ jẹ́ èpè, reason tó ṣe lè jẹ́ èpè, mo fẹ́ kẹ́yìn èèyàn mi kẹ́ bá mi yànnàná ẹ̀. But listen to this first.
Mo mẹ́yẹ tèmi bọ̀ lápò.
I hope the audio is clear enough. Ah, what happened? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ bá gbé ogún kẹ́ ẹ gbé gbà, mi ò kí ẹ̀ pa ẹni ọ̀dà bọ̀. Mi ò kí ẹ̀ pa ìwọ ọjà anybody. Bẹ́ẹ̀ ṣe náà tí èmi náà tèmi. Ṣùgbọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n ní focal point tèmi di ọ̀la. Mi ò kí ẹ̀ pa ẹni ariwo ọjà. Kò yẹ lẹ́yìn. And that is the reason I said mi ò lè forgive ọmọ yìí. Ó lóun máa gbé ìlú Olúwa sí. Ọmọ kan ṣoṣo tó ti ojú ara ẹ̀ jáde àti wọ́n bá fẹ́ gbé jáde láti ó ní pé ọmọ yẹn òun máa gbé e sí. Torí pé òun wà lọ́dà fake profile. O lè ṣe ìpè kàbìtìkàbìtì bẹ́ẹ̀.
Ṣẹ́gbọ́n nǹkan tó sọ yẹn, ó ní mo gbé èpè kàbìtìkàbìtì bẹ́ẹ̀ yẹn lé òun lórí torí òun wà ní under fake profile. Ẹ jẹ́ kí n ka èpè tí òòṣà allege pé mo ṣẹ́ fóun kó tó di pé mo máa analyse some things that she said. Ó ti sọ kọ́kọ́ kọjá, but àìtí lọ sí ibẹ̀ yẹn báyìí. Mo sì fẹ́ set record straight nà kó tó di pa máa wá lọ sí ibẹ̀ yẹn. Tẹ́bẹ́ mi ṣe wáyé, mi ò tí ì bínú o. Wọ́n ní ẹjọ́ la máa ń bóògùn wí ká tó sà. Ẹ jẹ́ n kọ́kọ́ rojọ́ ná kó lè yé gbogbo èèyàn. Ẹ make I first talk because rere máa ń rún ayé àwọn èèyàn, á dẹ̀ bàjẹ́ gidi gidi. So kí má di pé mo máa fa ọ̀rọ̀ ògùn púpọ̀ jù, ìgbà tí mo gbé evidence yẹn kò láyà tí mo challenge ẹ̀, she denied it blatantly. Then I continued with, since we are playing denial game, ṣé everybody can hear me? Mo ní since we are playing the denial game, if, ṣé ń gbọ́, if you are the one under Janet Tutu and deny, o máa fi ọwọ́ gbé gbogbo àwọn ọmọ ẹ sin kí ọdún yìí tó parí. I now went further with saying, say a loud amen if you are sure you are saying the truth. Did we all hear what I just said now? Nǹkan tí mo sọ yìí, Is attached to these screenshots. And I read again. Money, since we are playing the denial game, if you are the one under Janet Tutu and deny, this was the only confrontation between me and this bitch. There is no other anything anywhere. You just heard her say that mo ṣẹ́ èpè fóun. This is the èpè that I ṣẹ́. Ẹ wá bá mi tam kínní pé tí òòṣà bá tó bá count kínní as èpè, it means, and she has been saying this since 2019, this is 2023. Your guess is as good as mine. Òun ló ṣe àwọn iṣẹ́ against ọmọ Queen AJ London Janet Tutu page. We all heard her now. Ipe mo ṣe èpè kàbìtìkàbìtì bẹ́ẹ̀ yẹn nítorí èèyàn wà under fake profile. I'm still gonna play it again for you to hear. But it's the èpè that they say that me I share. I want to come and explain to everybody because this nuisance, this pig we are all seeing on the screen right now, thinks she has buried the evidence and she can change the narrative. If to say you know me, Osha, as you dey claim say you dey hear my story, as you dey claim say you dey hear my story, Mentioning the name Abiyamọ Ayé, ó yẹ kó máa send shivers down your spine. If to say you know me for real, or you really see person wey know me, wey gist you about me, tí wọ́n sọ̀rọ̀ èmi tó sọ fún ìwọ òòṣà, tó jẹ́ pé èmi tí mò ń sọ̀rọ̀ yìí tó ń gbọ́ ohùn mi yìí, wàá ti wá ọ̀nà tó ti máa fi back down lórí ọ̀rọ̀ ẹ̀. Tó dẹ̀ mọ̀ ipe mo mú ẹ red handed, kì í ṣe pé bóyá mo mú ẹ ní ọrùn ọwọ́ báyìí ni mo ti mú ẹ, o ò lè yọ bọ́rọ́. And that is why since 2019 ló ti rán èèyàn sí mi. Ṣé kí bẹ̀rẹ̀ sí mention gbogbo orúkọ èèyàn tó ti rán ni? At least ó rán yàn, ò rán yàn, ó rán odidi èèyàn mẹ́rin ló rán sí mi. And this apology of a thing you keep lying to me about. That day it was a five-way call. Even though you were not there, we were discussing team issues. Two out of these people that came, I be three out of them, gone, or four safe, have been into my inbox to plead on your behalf. And for every time they plead on your behalf, they try to convince me, to confuse me rather. Ipe ìwọ kọ́ ni ò ń ṣiṣẹ́. Mo dẹ̀ máa ń sọ fún wọn pé tó o bá kúrò ní abẹ́ Janet Tutu, is going to be after my confrontation with you. And like I rightly said that day, that even me, I am done with fracas. If you are ready for peace, and it's also peace from my own side. So bí òòṣà gbogbo yín tí mi pọ̀ mọ́ yìí ní psychological problem, because bí mo ṣe wo chat ẹ̀ tán lánàá, do you know what I just did? I just went to bed. Mo kàn padà wo ni pé mi ò gbúdọ̀ bá wèrè pariwo ní àná yẹn kí wèrè má di méjì sọ́jà. Torí ẹni tí gbogbo yín wò ní screen mi right now, Pastor Ariyo, your in-law is a stark raving mad woman o. Pastor Mrs. Ellen, your younger sister, needs psychological evaluation fast. In case tí àwọn èèyàn bá ṣẹ̀ṣẹ̀ join mi, tí wọn ò bá gbọ́ confrontation yẹn, this was the only confrontation between me and Osha. No other confrontation anywhere. Gbogbo ẹ̀yin tẹ́ gbé matter yẹn sórí, tẹ́ ń gbé rù káàkiri bíi gálà, tẹ́ ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ bó ṣe wù yín. Inú mi tiẹ̀ ti dùn ná pé Òòṣà ti take responsibility for all of you, because ó lóun láwọn tòun, meaning that everything you guys do is on her.
And thank God ojú ẹ̀ wà ń ta, kò kúkú gbójú pamọ́. So anybody tí wọ́n bá blog, anybody tó bá blog, mo ti kó gbogbo phone lines mi, mo ti kó dànù látànà, mo dẹ̀ ti ṣe kí ni, mo ti ti gbogbo inboxes mi. Anybody that is being blocked should hold this girl responsible, because she was caught doing this rubbish to a minor. I caught her red-handed. I held her to a corner she couldn't slip off through. She has always denied and maintained. Ṣe mọ̀ pé ìgbà míì tí ọ̀rọ̀ ọ̀bá tí tó ń sọ, èèyàn ò kì í sọ. And that's the reason why I kept telling everybody tó rán sí mi nígbà yẹn ipe mo mọ nǹkan tí mi ń sọ. At the end of the day, when these people finish talking, I will say, bẹ́ẹ̀ bá gba tèmi, èmi gba tiyín, àmọ́ mo mọ nǹkan tí mò ń sọ. Mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ, tí mò ń tẹnu mọ́ is because I want this bitch to come out láti wá sọ pé, ah, abiyamọ, nǹkan tó ṣe leléyìí. Ṣé mọ̀ pé ìgbà mi èèyàn lè máa bá yín jà, kẹ́ má mọ reason tẹ́yìn méjì ṣe ń jà, kó sọ pé nǹkan tó ṣe, because èmi ò rí nǹkan tó bad nínú nǹkan tí mo ṣe. I used the necessary measures to pin her down, and I wasn't wrong after all. I said the first message I drop on her wall, torí ọjọ́ yẹn ó wà online, bóyá live chat gan ni mo ti make comment, but mo ṣáà ń screen grab comment ẹ̀ bí mo ṣe make it, because I know she can delete it and block me off in order to cover her face, to save her face from the people she's playing victim to. And I hope after this my chat, gbogbo àwọn èèyàn tó wá bá bẹ̀bẹ̀ nígbà yẹn, they can see right through this bitch right here pé onírú ayé, abatẹnijẹ́, òpùrọ́ múni takoni, òun ni Òòṣà Bídèmí Ògìwẹ̀. Tó bá dẹ̀ lóun ò sì mọ̀ pé òun lòun ṣẹ̀ nínú ọ̀rọ̀ yìí, then wọ́n need láti gbé ọmọ yìí lọ sí hospital. Ó ti sick lọ́pọlọ. If after this my chat now, Òòṣà is still not accepting that she is wrong and she was caught, bí akadẹ̀ wá ní pé bitterness tó ní towards me ni pé láti ìjọ everybody ti ń challenge ẹ̀, èmi lèmi fún ní challenge tí ó lè deny. Bí Akani, that's the reason why she hates me so much and will do anything to anybody she perceives to be me. Ẹ jẹ́ kí tún tún nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ n tuntun kà fún yín. Mo gbé screenshot tí Janet Tutu fi lọ sọ fún Dorcas ipe wọ́n kọ́ sí ọmọ òun. Janet Tutu gangan gangan, kò sẹ́ni tó mọ̀, but a mọ̀ pé òòṣà wà lábẹ́ page ẹ̀. We knew quite about two or three people la mọ̀ tójú wọn wà níta tó wà lábẹ́ page yẹn tí wọ́n ṣe corona page yẹn, because even as at then, a rí oríṣiríṣi IP address a rí ní abẹ́ page yẹn, oríṣiríṣi location, many different admins tó wà ní abẹ́ page yẹn. So we saw two people in the UK, and we know she is definitely the one because she and Janet Tutu always refer to themselves as my ride or die partner. Ẹ ti understand? So nǹkan tí ó lọ kọ pẹ̀lú Janet Tutu page tí ò tètè realize, tí wọ́n fi screen grab ẹ̀ ní ọ̀dọ̀ Dorcas ní ìgbà yẹn, òun lèmi screenshot tí mo gbé lọ sí wall òòṣà. Mo ní, if you delete this, then I confirm you are wèrè ògidì. Does your ewúrẹ́ here know you are Janet Tutu? Or they know you are the one perpetrating the evil under that account and they join you to play victim now? All your curses are for every soul saying amen here. Èmi gẹṣin lọ káyà alájà ẹ̀ mọ́lé, mo lọ gbé gbogbo wọn ṣépè nẹ, because ẹ̀yin lẹ ń ṣe ìbàjẹ́, ẹ̀yin lẹ ń act victim. Hello, is everything alright over there? Òun lèmi gbé lọ kó láyà. Then she denied as usual.
I now said, and what I am going to read now is what Osha term as èpè, tó dẹ̀ jẹ́ pé èpè yẹn ló máa jà, tó fi jẹ́ pé ìhòòhò báyìí ló máa fàyè sílẹ̀ lọ, kò ní rọ́mọ sín. Mo sọ ni, kò jábọ́ ní ẹnu mi, because you have been cursing since 2019. If I choose 2023 to curse you back, and I'm cursing you when I am vindicating myself that I am on my rights. Gbogbo agbára tó wà nínú afẹ́fẹ́ tó ń rìn ní wákàtí, gbogbo agbára tó wà nínú ilẹ̀, gbogbo agbára tó ń rìn lókè èèpẹ̀, gbogbo wọn máa parapọ̀ wá fi ohùn mi ṣàṣẹ ní wákàtí. Gbogbo ohun tí mo bá dẹ̀ sọ, Abídèmí Ògìwẹ̀, ó ti rọ̀ mọ́ ìṣẹ̀dá ẹ̀. Because lórí irọ́ ni wọ́n ti ń pa irọ́, but with a clean heart and a clear conscience ni mo fi gbé èpè fún ẹ láàárọ̀ ẹ̀. Ìṣẹ̀dá ẹ̀ dẹ̀ ti gbàbọ̀dè, ìṣẹ̀dá ẹ̀ tó dẹ̀ máa gbàbọ̀dè, òun ló kó jẹ́ pé lójú gbogbo ayé ló ti fẹnu ara ẹ sọ nǹkan tó ní mo ṣe fún ẹ, tí ẹ̀rí tó dájú dẹ̀ wà ńlẹ̀ fún. Mo ní since we are playing denial game, if ṣé una dey hear me? If o, mo ní if you are the one under Janet Tutu and deny, o máa fi ọwọ́ ẹ gbé gbogbo àwọn ọmọ ẹ sin kí ọdún yìí tó parí. I now went further by saying, say a loud amen if you are sure you are saying the truth. Shebi Osha was just supposed to say amen if she is innocent after all. Response Osha ara ẹ̀ ní show tí gbogbo yín witness ní few hours ago, and this is the first response she first gave to that prayer I just said now. We will all agree, everybody under the sound of my voice and everybody that is going to see this show afterwards will all agree with me that it is only èpè if she is guilty, but it is not èpè if she is innocent. So for her to come up with this response to that prayer I just made now proves that she is the one. Kí ló fi dá mi lóhùn ní ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ òòṣà, ó máa gbé gbogbo ọmọ ẹ sin kí ọdún yìí tó parí. Bí wọ́n ń ṣe ru òkú wọ inú ilé Abídèmí aya Ọlájídé Ọmọwọnúọlá ni wọ́n máa máa ru òkú jáde nínú ilé gbogbo àwọn tí wọ́n fi ẹ̀jẹ̀ àbí ìgbéyàwó tan mọ́ ẹbí Ògìwẹ̀ àti ẹbí Ọlájídé. Ẹkún ìpayínkeke máa jẹ́ ti Abídèmí tí ó wà ní screen fóònù mi right now kẹ́yìn ayé láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn abiyamọ ayé, abiyamọ ọ̀run, gbogbo agbára tó ń rìn nínú afẹ́fẹ́ wákàtí, wọ́n dẹ̀ ti ṣe àṣẹ sí ọ̀rọ̀ yìí tí ó dẹ̀ ní ṣe ń yí padà. Response tí ó ṣàfidá mi lóhùn nìyẹn. Ẹ̀bẹ̀ mọ̀ pé èmi humor, you always any my violence is always, always come across with a touch of humor. I now responded by saying, ah, say amen and go if you are innocent. Kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Ṣé gbogbo ayé ti gbọ́ confrontation wa? Ṣé gbogbo yín ti gbọ́ èpè tó ní mo ṣẹ́ lánàá tí mo tún máa play fún etí ìgbọ́ yín ní wákàtí ìpè kẹ́ẹ̀tù gbọ́? Ṣé gbogbo ayé ti gbọ́ èpè tí mo ṣẹ́? Torí wọ́n ní ẹjọ́ la máa ń bògùn wí ká tó ránṣẹ́.
Ṣé gbogbo ayé ti gbọ́ my own side of the story pẹ̀lú ẹ̀rí tó yanrantí? You are welcome to my life, my beautiful mommy or daddy, all my Jewish, all the friends, enemies in the team know she is the one. They are only they know. They tried to manipulate me. Wọ́n try láti finger brain me. But I know what I know. Ẹ ti understand? Èmi náà mọ̀ọ́mọ̀ fi nǹkan tó heavy bẹ́ẹ̀ yẹn mo fi kí ẹ̀ mọ́lẹ̀. Because I knew she would want to try to deny. But she needs something strong enough that is going to set her off balance. Kéèyàn lè fi mú pé yes, òun gangan ni. Nífi Gold tó wà lábẹ́ kò gbèrègbè, who by the grace of God is the second person tí èmi abiyamọ ayé tí mo gbé ọmọ ẹ̀ síta, ibi tí ọmọ Queen Abike Jagaban ti lọ ṣe iṣẹ́, because the mother announced it earlier in her show ipe ah, ibi báyìí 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 o, wọ́n pe ọmọ mi síṣẹ́ ń bẹ̀ o, mo máa gbé lọ, màá dúró tí tó máa fi ṣetán, màá padà. Tá a bá ti dé lálẹ́ ni mo máa wá fún part two show tí mò ń ṣe. Do you know that these people took a camera to where that girl was? They recorded her and handed it over to Nifi Gold, who is under Kogberegbe. And Nifi Gold came to play the video of which they actually stalked the girl, stalked a minor, and we are laying curses on her and her mother. And prior to that time, Kemi Elewa, I had Monica Kemi Elewa, Fatima Elewa entered my inbox and gave me the identity of Nifi Gold, including the picture of her daughter. And that was what I now deliberately, torí wọ́n sọ pé ẹjọ́ lèèyàn máa, èmi mo ṣe wà yìí, àwọn nǹkan tèmi, èmi máa like ìyọ̀nànú ẹ o. I always like to, mo máa ẹ wò, mo máa lọ ibi tí mo bá ń lọ báyìí ni mo máa lọ. I don't like to cut corners. Ọmọ àlè ló máa ń ṣẹ́ corner, ọmọ ọkọ ni mí. Ọmọ àlè ló máa ń ṣẹ́ corner. Ojúlówó ọmọ ọkọ ni mí. So mo gbé link ibi tí wọ́n ti bully Anjola Olúwa, mo attach link yẹn, mo dá padà ní ipe if you're seeing me doing this, this is what I am reacting to. Everybody duly saw it then. But what did the Ewúrẹ́ Nation do? Wọ́n bẹ̀rẹ̀ sí í dìde, wọ́n gbé identity oní identity, wọ́n gbé fún mi, wọ́n bẹ̀rẹ̀ sí í blog ọmọ yẹn, wọ́n ń blog àwọn family ẹ̀, wọ́n ń ṣe orí burúkú tó máa ń ṣe lórí ìkànnì yìí as usual. Wọ́n kí ló kan rú àwa ẹ̀? Well, kí ló kan rú àwa ẹ̀? Those are the only two people, because when you hear them, ẹ ó blog ọmọ, those are the only two people. Those are the only two people that can come and tell you categorically lórí. As a matter of fact, ṣe rí ọmọ ẹ̀ Venus, who is a lesbian today, mo ti ní TikTok handle ọmọ yẹn as far back as 2019. The screenshot is still here nínú folder mi. But bí Ọlọ́run tí wà tí ẹ̀mí ẹ̀ sì ń bẹ, as at ọjọ́ tí fídíò ọmọ yẹn surface online, lẹ́nìbọ̀dì tó mọ̀ pé mo mọ̀ page ẹ̀. I wasn't the one that brought the video online. I did not post the video. I did not post the video. Àfi tó bá yẹ kó lẹ́ni tó post ẹ̀ tí wọ́n wá tag me. At first I was even removing the tags. But gbà tí ó yá, tí mo rí tóun jáde, tí mo rí response yìí ò ṣà Tó sọ pé òun ò kí ẹ̀ ń pa ẹ̀, òun oh, you cannot shame the shameless. I stop removing the tags. Ipe why make I come shame for person wey im matter no dey shame am? Na me go come dey shame for am? Do you know since when Osha have been coming out ní ọdún tá a wà yìí tó ti ń pariwo ọmọ, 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 ọmọ? Ẹ béèrè lọ́wọ́ Osha, this is August 2023. Wípé ṣé ní ọdún yìí láti January up to today, ṣé picture ọmọ Òòṣà ṣó surface lórí wall mi? Ní 2022, ṣé picture ọmọ Òòṣà ṣó come up lórí wall mi? Ṣé ní 2021, ṣé mo post picture ọmọ Òòṣà? It was just that one period, and since then, you can never find me anywhere around her kids. But she has bullied so many kids in my name since that time up till now. And she's still doing it. Because it was after this confrontation ni mo fi wá pick up ọmọ ẹ pé okay. So now that you have proved to me that ìwọ ló ṣe, feel it bó ṣe bitter tó ní ẹnu. That was all that matter. Kí ló dé tẹ̀ ń flag? Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣẹ́yìn tẹ̀ ń tẹ flag ẹ̀ ṣe fẹ́ máa fọwọ́ gbọ́mọ tẹ fi ń tẹ. Bọ̀gbà tẹ ní pity party yín lánàá, kò sẹ́ni tó interrupt yín now. So why are you all scared? Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, òótọ́ ló máa lékè lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tèmi, ẹ ṣáà máa bá mi máa tẹ love and like button. Ẹ ṣáà máa bá mi máa tẹ love and like button. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, òótọ́ òun ló máa lékè lórí ọ̀rọ̀ yìí. Èmi mọ̀ọ́mọ̀ wá ṣe mọ̀ pé tí òun bá ń pariwo, tèmi ń pariwo, tó ń ṣépè tí mò ń ṣépè, ọ̀rọ̀ yìí ò ní fi taratara yé àwọn èèyàn. Abídèmí Ògìwẹ̀ is a bully and she's a foolish liar. Let me rephrase everything I've said earlier. She is a bully and a foolish liar. Everybody being blogged presently by her and her cohorts should hold her directly responsible for everything going on right now. Because she was caught doing something extremely evil. She was caught pants down by me. So you can understand her bitterness. Èmi ni mo burst bubble ẹ̀. And I'm still busting her bubbles. I'm still busting her bubbles. Oh, COVID. It was 2021, November, December. Òun ni gbogbo screenshots tẹ́ rí. Òun ló come up. Òun ni confrontation yẹn come up. And the confrontation came up because this bastard right here, because this olórí burúkú here with incomplete teeth. Ẹ jọ̀ọ́, love and like, ẹ jọ̀ọ́. Because this olórí burúkú here with incomplete teeth kept blogging Anjola Oluwa back to back, and I had it up to my, I just couldn't stomach it anymore. Ipe but ẹni yìí ó dẹ̀ bí ọmọ ṣá. Ẹni yìí dé òun ni mo ṣe wọ torí ó wá ṣe ó ṣe show yẹn, ó ṣe blog ẹ̀ the previous night, but bí kinní yẹn ṣe jáde síta, everybody, some people were blogging her daughter, some people were going for her daughter in response and all that, but èmi wò ó pé ẹ wà, ṣé ọmọ yìí náà ló wá invisible tó tó yìí? Wọ́n fẹ́ kó tó ọ̀rọ̀ jáde níṣẹ́ mọ̀ pé òun ti parọ́, èmi dẹ̀ ti gbẹ́rìí bọ́ta. Ṣe I understand nǹkan tí mò ń sọ? Bẹ́ẹ̀mi ṣe lọ kó lójú nìyẹn. Mo ti kà tẹ́lẹ̀, máa tútù kà, kò ní sún mi láti kà. Mo ti kà tẹ́lẹ̀, máa tútù kà fún everybody.
Mo lọ challenge ẹ̀ lórí wall ẹ̀, and I put the screenshot tí ó jáde again ní alẹ́ ẹjọ́ yẹn tó prove pé òun ló lọ rojọ́ ní orí show Dorcas, but tó ti wá gbàgbé ń pé òun ò tí switch sí òòṣà, wípé Janet Tutu profile lòun sì fi ń sọ̀rọ̀. Mo wá gbé screenshot yẹ, mo gbé sí chat tó ń ṣe. Mo wá ní, "If you delete this, then I confirm you are wèrè ògidì. Does your ewúrẹ́ here know you are Janet Tutu? Question mark mẹ́ta. Or they know you are the one pretending you are the one perpetrating the evil under that account, and they join you to play victim now? All your curses," because she was laying curses that day. I now told her all your curses are for every single soul saying amen here. She denied. Then I went further to say, since we are playing denial game, this is the èpè now. Ẹ listen sí dáadáa. Kẹ wá bá mi sọ bóyá èpè ni mo ṣẹ́ yìí o, àbádúrà ni mo ṣe. Kí elépè kó mú èpè ẹ̀, kálàdúrà dẹ̀ ṣe àmín. Mo ní, if you are under Janet Tutu, ṣe mọ̀ pé mi wá sọ pé you are the one, because mo mọ̀ pé they are more than a person tó wà lọ́ndà page yẹn, but mo wá ní, if you are under Janet Tutu and deny, o máa fi ọwọ́ gbé gbogbo àwọn ọmọ ẹ̀sìn kí ọdún yìí tó parí. And I said, say a loud amen if you are sure you are saying the truth. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ṣé èpè nìyẹn? Ẹ̀yin tèmi tẹ́ ń gbọ́ mi wákàtí yìí, ṣé èpè nìyẹn? Is Osha supposed to consider that as èpè? Is she supposed to consider that as èpè? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọwọ́ ẹ̀ mọ́, kò kí ń ṣe òun. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọwọ́ ẹ̀ mọ́, kò kí ń ṣe òun ló blog Anjola, ṣe bẹ́ẹ̀ mọ̀ pé yẹ kó sọ pé àmín, kó dẹ̀ fi dá èmi lójú, bóyá kó bá yẹ kó kọ̀ ṣe àmín níjọ́ yẹn. Maybe I wouldn't have blogged her daughter, because her daughter was being blogged as a reprisal to her own attack. It was Dapada. I didn't launch an attack on this lady. I'll me play her voice to you for the. Ẹ̀yin tèmi, mo ṣáà nídìí yín ní love and like section yẹn. Ẹ jọ̀ọ́, love and like is very, very necessary, ẹ jọ̀ọ́. So let me play her voice for the opting kí gbogbo wa lè gbọ́ the alleged èpè o tó ní mo ṣẹ́. Mo ti ka èpè tó ní mo ṣẹ́, mo ti kà á. You are welcome to my life, my beautiful mommy Adebukola Adenekan, my mommy Mobolorun, mo dúpẹ́ Ọlọ́run Funani Funanu. You are welcome to my life. Aunty mi Lola Kiemi, you are welcome to my life. I love you, ma. Thanks for always being there for me. Thank you everybody for coming around. Even though I don't get to see your comments or I don't mention your name, ẹ jọ̀ọ́, mi ò fojú pa anybody rẹ́. And I don't take your presence on this live chat this morning, I do not take it for granted. Thanks for coming around and thanks for the display of love. Ẹ jẹ́ n tún play nǹkan tí òòṣà ní mo ṣe fóun, ẹ jẹ́ n tún play ẹ̀.
Mo mẹ́yẹ èmi kò máa kó ìgbà bí ẹ ṣe bí rárá. Ẹ bá pé ogún kẹ́ ẹ pé gbà, mi ò kí ẹ̀ pa ẹni ọ̀dà bọ̀. Mi ò kí ẹ̀ pa ìwọ ọjà anybody. Bẹ́ẹ̀ ṣe náà tí èmi náà tèmi. Ṣùgbọ́n ọ̀gbọ̀ngàn ni focal point.
Did we hear what she just said now? Ó ní bẹ́ẹ̀ ṣe láwọn tí yín lèmi náà ní àwọn Tèmi. Thank you so much. Thank you so much. Thank you so much. Someone just bought me five coffees. Thank you so much. God bless you. God bless you, ma. God bless you, ma. Thank you so much for the five coffees. God bless you, ma. Ẹ jọ̀ọ́, ẹ bá fẹ́ sọ, ẹ ṣáà ti gbọ́, wọ́n ní pé ebi ń pa mí. Wọ́n ní mo hungry. Wọ́n ní mo beggar. Ó tiẹ̀ ṣe ẹ̀ make allegation kan, ó ní pé wọ́n sọ pé mi máa ń lọ from inbox to inbox. Ó ṣà gẹ́gẹ́ bí mo ṣe sọ, wàá fọwọ́ gbé ọmọ sí tó bá gbé àwọn inbox yẹn bọ́ta o, torí èmi nísìnyí mo ti wá láti wá ṣàlàyé ara mi pẹ̀lú ẹ̀rí. O ò lè wá pẹ̀lú allegation kò dẹ̀ má gbé proof ti allegation yẹn. Those allegations will be met with strong èpè from my hand. Tí ò bá gbé ẹ̀rí bí mo ṣe ń lọ from one inbox to the other, tí mò ń tọrọ owó káàkiri ẹ, àti ìwọ àtàwọn tí wọ́n rojọ́ yẹn fún ẹ, gbogbo yín jọ máa ru òkú wọlé. Ẹ bá ṣe jọ ń ru òkú wọlé báyìí lẹ máa máa ru òkú bọ́ta. Gbogbo àwọn tí wọ́n ń sọ fún ẹ pé mò ń wọnú inbox to inbox, pé mò ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn káàkiri, tí ẹ bá gbé ẹ̀rí tó dájú jáde ipe ìwọ rèé, bó ṣe ń tọrọ owó kiri rèé, bó ṣe ń ṣe bambi àlà rèé, ó ṣà tó bá ṣe ń sin ẹyọ kan ni wọ́n á máa túfọ̀ fún ẹ pé mi ti kú sílé. Tó bá rí ẹ̀rí yẹn gbé síta, as you dey bury one, na im dem go dey tell you say another one don fall sick at the point of death. You can't come out with baseless accusation and allegations without proof and you think it's going to slide. It will be met with stiff èpè and àdàbí for you and those people tẹ́jọ́ discuss here. Ẹjọ́ máa ṣí orí burúkú papọ̀ ni. Gbogbo ìṣesí yín, gbogbo ìhùwàsí yín láti èní, ó ti wá bẹ̀rẹ̀ sí bí aráyé ní nínú. Àgbéjùlẹ̀ bí ayé ṣe ń gbégi eléèrà, báwọn èèyàn ṣe máa bẹ̀rẹ̀ sí gbé yín tó máa gbé yín jùlẹ̀ nìyẹn. Ire máa rí yín, ó máa sá. Ìdùnnú máa rí yín, ó máa sá. Ayọ̀ máa rí yín, ó máa sá. Ìbànújẹ́ àti ìpayín keke kò ní tán nínú ọ̀dẹ̀ ìwọ àti gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń ro ẹjọ́ yẹn láàrin ara yín. Ọ̀rọ̀ ìbànújẹ́, ọ̀rọ̀ ọ̀fọ̀, ẹkún òṣè, ìpayín keke kò ní tán nínú ilé ìwọ Abídèmí, aya Ọmọwọnú Ọlá Ọlájídé, àti gbogbo àwọn tó papọ̀ mọ́ ẹ gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ àbí tí ìgbéyàwó tó so yín pọ̀, tí ò bá mú ẹ̀rí yẹn bọ́ta bí mo ṣe ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn káàkiri. Àti ìwọ àtàwọn tẹ́jọ́ ń ro ẹjọ́ yẹn láàrin yín, tẹ́ bá bí gba ọmọ sílé ayé, ìhòòhò báyìí lẹ máa fi lé ayé lọ. Ẹ̀yin gbàgbé pé ogún ọmọdún, ogún ọmọdé kò tọ́ lọ́n pa lóòjọ́. Ẹ̀yin wá, ẹ̀yin ṣépè lórí asán, ẹ̀ ń ṣépè lórí asán. Òbóòtọ́ ni mo gbé wáyé. How do you defend this? No, how do you defend this? It's been 3 freaking years, àbí 4 years, yeah, it's 3 years, yeah, 2021, 2020, 2023. And lẹ́yìn 2021 yẹn, Òòṣà Bídèmí Ògìwẹ̀, I challenge you today. Lẹ́yìn December yẹn, 2021 yẹn, I, Abiamo Ayé, I challenge you, Òòṣà, today to bring any post tí mo fi dárúkọ ọmọ ẹ throughout 2022 or even this 2023 tá a wà yìí. Mo dẹ̀ ti ní handle ọmọ yẹn, mo ti ní lọ́wọ́ láti 2021 yẹn ni mo ti ní everything about her family and her husband's family ni mo ti ní lọ́wọ́ nígbà yẹn, torí ó ní orí burúkú tó ṣe lórí ìkànnì èmi kẹ̀dẹ̀. Mo jẹ́yàn kan tó yẹ pé faster fosto ni mí. Mo ti sáré lọ, mo ti go round, mo ti mú nǹkan tí mo fẹ́ mú, mo ti jókòó, torí mo mọ̀ pé tá a bá bẹ̀rẹ̀ sí kó evidence sílẹ̀, wá fẹ́ lọ máa privatize everywhere. So kó tó di pé wọ́n sọ pé wọ́n private anything, I don carry wetin I wan carry. Still, I was not the one that brought her daughter's video out, and I never posted it.
Àfi tí èèyàn bá post ẹ̀ tí wọ́n tag mi. At first I was removing tags until when she came out to say that she's not ashamed of it, she's very proud of it. Òun ní mi ṣe kúkú kí n remove ara mi kúrò nínú tag ẹ pé tọ̀. Nígbà tẹni tó lórí sọ pé orí ò fọhùn, èwo à ń tèmi tí mò ń kí ẹkú àìrójú àìráyè. But you keep coming to say that mo dárúkọ ọmọ ẹ, mo dárúkọ ọmọ ẹ, and I am happy ní pé o sọ pọjọ́ tí mo wá challenge ẹ yẹn ni mo ṣépè fún ọmọ ẹ. Èpè tí mo dẹ̀ ṣe is if tó bá wà ní abẹ́ page ẹ tó dẹ̀ ń deny. And your response that day and your responses since then up till now have proved one thing alone tí ò jẹ́ kí n believe anybody tó rán sí mi ipe kì í ṣe ìwọ is because when you were challenged one on one while you were still under that page, you couldn't justify yourself. Instead, you attacked me. At least that was a very good platform for you to have vindicated yourself. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ìwọ kọ́ ló wà behind blog yẹn tó fi ń blog àwọn ọmọ Queen AJ, that got me to react. That was the best opportunity for you to have vindicated yourself. But instead, you launched an attack on me and you have been attacking me since then. Anybody that hears me mention your name is either we link you to a fake profile or we link you to an involvement. Ṣé kí n dárúkọ gbogbo àwọn ìgbà tí mò ń dárúkọ ẹ lórí space? Even in recent times, after tí àwọn ẹ̀mẹ̀wá tó rán wá for the upteenth time, tí mo ní if you are embracing peace, then it's peace from my own side. They were even happy that I said it was peace from my own side. Wọ́n dẹ̀ lọ́ máa jíṣẹ́ fún ẹ. Wọ́n dẹ̀ lọ́ máa ṣe kí ni? Wọ́n máa jíṣẹ́ fún ẹ. Did they get back to me? Did they tell you they came back to tell me anything? Or did they tell you that I came to ask them pé how far o? At least tí mo bá rán wọn kọ́kọ́ lọ bá mi bẹ̀yàn, màá ṣàdẹ̀ lè lọ béèrè lọ́wọ́ wọn pé how far o, ẹni tí mo ní kẹ́ lọ bá mi bẹ̀ ńkọ́, kí ló sọ? Did they tell you that me had your own discussion with them after that day that they came to call me? Not that I went to meet them. The fact that you lie so hard is the reason why I just mo kàn wo pé ṣẹ́ni tèmi fẹ́ máa bá rojọ́ lélẹ̀ eléyìí ti múra already now. Tílẹ̀ bá mọ́, let me just go to bed. Tílẹ̀ bá mọ́, because early riser ni mí. Tílẹ̀ bá mọ́, I'm going to come out and I'm going to play her voice for the whole world. This is the chat she had yesterday. And for the upteenth time, I want to say this: Osha was not under duress. She was not stressed. She was not under any form of stress when she had this chat yesterday. Ó ti announce pé òun máa ṣe chat yẹn láti àárọ̀. She didn't have it until evening. At her own convenience ló jáde tó ṣe chat yẹn. Ẹ̀dẹ̀ gbọ́ nǹkan tó ní pé mo ṣe fóun.
Mo mẹ́yẹ tèmi bọ̀ lápò ní ìbá bẹ́ẹ̀ ṣe rí rárá. Ẹ bá gbé ogún kẹ́ ẹ gbé gbà, mi ò kí ẹ̀ pa ẹni ọ̀dà bọ̀. Mi ò kí ẹ̀ pa ìwọ ọjà anybody. Bẹ́ẹ̀ ṣe náà ti lè mọ̀ náà tèmi. Ṣùgbọ́n
Ṣe rí nǹkan tó sọ ń bẹ̀ yẹn is the reason why I would say to anybody that is being blocked for the upteenth time that if you are being blocked, Osha is based in she's based in Ireland. Ireland ló wà based sí. Mo ní house address ẹ̀ lọ́wọ́. For everybody that is being blocked that needs justice, eh? I have a house address. Ẹ get through sí mi and I'm going to release it to you because this is a confessional statement from her. Bẹ́ẹ̀ ṣe láwọn tí yín lèmi náà ní àwọn tèmi. So everybody that is being dragged presently in this brouhaha should safely Hold her responsible for it because ó ṣe ẹ̀ṣẹ̀ kan ní ìgbà yẹn, ó blog ọmọ òun la bá wí sí. Kàkà kó gba ìbáwí, kó retrace step ẹ̀, nobody even needs an apology from her, but she should fold into her shell and move on for good. She used to be a part of this team, but she betrayed the team because she heard one rich woman wanted to give them money, money that she eventually did not get. But ó gbọ́ kúkú òjò, ó domi agbádànù. Ọ̀rọ̀ wá diwájú òṣèlú, ẹ̀yìn òṣè ń padà sí team kan náà tó ló hate, tó ló fẹ́ kúrò ní inú ẹ̀. That very team gangan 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 gangan, ó wá decide pé circle of friends tó fẹ́ keep, àárín team yẹn ló ti fẹ́ keep circle of friends. Is that possible? If not that you are planning something evil for the owner of the team. She, as a matter of fact, when she was in this team, she was the manager of the team and she created a lot of fake profiles among us. And since her incarceration with Queen Abike Jagaban, she has been using those profiles to perpetrate anti-team activities. And that is what nǹkan tá à ń bá wí fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ọ̀gbẹ́ni kún òórùn lọ kókó ṣì dànù. You claim you are moving on. Your circle of friends, you are keeping it in this team. You have fake profiles among us that you are using to crop and pin some people's updates, set people against each other, go into this one's inbox, lọ parọ́ mọ́, sọ pé eléyìí ó sọ̀rọ̀ fún ẹ, knocking heads together, trying to get Queen Abike Jagaban soldiers to her own side. And I saw this as an impending danger. Was the reason why I stood up against her pé irọ́, ó ò lè máa ṣe ibi pamọ́ kó tún jẹ́ pé ìwọ ló máa wá síta tó máa wá máa claim victim. I'm sure a lot of people tí wọ́n ọmọ Genesis ọ̀rọ̀ yìí, tí wọ́n rí chat ẹ̀ lánàá, tí wọ́n wá padà wá rí chat tèmi ní èní, they would ask that question. One question péré, every first question everybody máa kọ́kọ́ béèrè ni pé, is this girl alright? You were caught doing something bad. Fine, you can hate me because èmi ni mo tú ẹ láṣìírí, but I will not let you act a victim because ìgbà tó wà lábẹ́ péjì yẹn, tó ń ṣiṣẹ́ ibi lábẹ́ péjì yẹn ni mo confront ẹ òòṣà, and you couldn't defend yourself. It was a simple yes or no answer I needed from you. It was a simple amen or you keep quiet, then I know you are guilty. Amen if you are not guilty. If truly you are not guilty, kí ló dé tí àmì sọnù ní ẹnu ẹ? Kí ló dé tí àmì jẹ́ èèwọ̀ ètè ẹnu ẹ? Tó ò lè ṣàmì ṣàdúrà tí mo ṣe, tó padà wá parọ́ fún gbogbo ayé pé mo ṣépè fún ẹ. Ẹ jọ, ṣé mo gbé ẹ ṣépè ní eléyìí? Ẹ jẹ́ ń tún kà á. Torí ó rò pé kò sí evidence yẹn níta. Ó rò pé your words against mine. You don't know where you are coming to fight me. O máa need láti dira. Ọmọ wàá dira, ó máa le gidi gan ni. Ó máa dira, ó máa le gidi gan ni. Torí tí ọ̀rọ̀ bá dé mi lójú, I will just ignore. The èpè that she said that I share for her and her children is this you. Money, since we are playing denial game, if you are the one under Janet Tutu, if I said it o, if nǹkan tí mò ń kà yìí náà ó wà ní ojú screen mi ò, kó má dàbẹ́ ni pé mò ń add mọ́ àbí mò ń fi kún bí mo ṣe ń ka ẹ̀yẹ igan lè kà lójú screen mi báyìí. Mo ní if you are the one under Janet Tutu and deny, ṣe é pé mo tún sọ pé and deny, O máa fi ọwọ́ gbé gbogbo àwọn ọmọ ẹ̀sìn kí ọdún yìí tó parí. Mo wá parí ẹ̀ pẹ̀lú say a loud amen if you are sure you are saying the truth. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tèmi, how is that èpè? It can only be termed as èpè because Osha was guilty of the allegation. Because Osha Abidemi Ogiwe was guilty of that allegation is the reason why she termed it as èpè. Let's listen to her own side of the story, to what I've just read out to everybody. Let's listen to it again.
Mo mẹ́yẹ tèmi bọ̀ lápò ní ìbá bẹ́ẹ̀ ṣe rí rárá. Ẹ bá pé ogún kẹ́ ẹ pé gbà, mi ò kí ẹ̀ pa ẹ̀. Mi ò kí ẹ̀ pariwo ọjà anybody. Bẹ́ẹ̀ ṣe náà tí èmi náà náà. Ṣùgbọ́n ọ̀gbọ̀ngàn ni focal point tèmi Deola. Mi ò kí ẹ̀ pa ẹni ariwo ọjà. Kò yẹ ẹ́. And that is the reason I said mi ò lè forgive ọmọ yìí. Ó lóun máa gbé ìlú Olúwa sí. Ọmọ kan ṣoṣo tó ti ojú ara ẹ̀ jáde àbí wọ́n bá fẹ́ gbé jáde lábẹ́ ẹ̀. Ó ní pé ọmọ yẹn òun máa gbé e sí. Torí pé òun wà lọ́dà fake profile.
Ṣé ń gbọ́? Did you just hear that? Did she even deny being under Janet Tutu? Ṣé gbọ́ nǹkan tó sọ? Ṣe rí àdàpè tó lò? Ó ní torí òun wà under fake profile. Òṣàtà ló máa wá fọwọ́ gbọ́mọ sí báyìí. Abídèmí Ògìwẹ̀, ta ló máa rìn kúrò nílé ayé yìí ní ìhòòhò tí ò ní rọ́mọ sí báyìí? Ṣòrí pé o ti ṣorí burúkú, o ti ṣorí gbé. Ah, ò dẹ̀ mọ̀ ni o. Ṣorí nǹkan tí ṣorí ẹ̀ àtijọ́jọ́ tó ti ń claim pé I know her, I know her story, I know kinní kan. Òòṣà, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ o gbọ́ story mi lẹ́nu àwọn tó mọ̀ mí, tó bá ṣe pé tòótọ́ níwájú Ọlọ́run àti èèyàn tá a gbọ́dọ̀ pé jẹ́rìí irọ́ ló mọ àwọn tó mọ̀ mí, wàá mọ̀ pé mi ò ṣe ẹni téèyàn máa ń dojú kọ lórí irọ́. Wàá mọ̀ pé mi ò ń ṣe ẹni tí èèyàn máa ń pa irọ́ tó dẹ̀ máa ń gbógun tì. Ó parọ́, ó gbógun tì mí gan, ó kàn jọ̀gbọ̀n. Ká tó wá sọ pé ìgbà tí ẹsẹ̀ ò múlẹ̀, tó ò rí nǹkan kan tó lè fi pe àdàbí léra ẹ lórí, ó kàn ṣera ẹni lánàá. Kí ni mo gbọ́ tí mo sọ yẹn? Ó ṣera ẹni lánàá. Ó fi ọwọ́ rẹ̀ báyìí, ó fi seal fate rẹ̀, because you were laying curses on lies. Ó ṣe nǹkan burúkú, wọ́n dẹ̀ ka ẹ mọ́ díẹ̀. Do you know how many people you have dragged into this since that time? Ẹ̀yin agbọ̀rọ̀dùn, ṣe ti gbọ́ báyìí? Ṣe ti rí reason tí mo fi lọ fún ọmọ òòṣà? Etí yín ò dẹ̀ fọ́. Ẹ gbọ́ reason tí mo ṣe lọ fún ọmọ kò gbèrègbè. Lẹ́yìn àwọn méjì yìí, ẹ gbé ẹ̀rí bọ́ta pé mo blog ọmọ anybody. Tó bá jẹ́ iṣẹ́ tí èmi tẹ̀ ń gbọ́ ohun mi yìí tí mo ṣe, màá jáde màá sọ fún yín pé èmi ni mo ṣe. Tí ó bá ń ṣe iṣẹ́ tí mo ṣe, màá jáde màá sọ fún yín pé kì í ṣe èmi ni mo ṣe. Òòṣà tó ń sọ̀rọ̀, tó ń dárúkọ mi, ó mọ ẹni tó wà lábẹ́ péèjì kó tó di pé mo gbà. So fún gbogbo ẹ̀yin tí ẹ bá rò pé ó ń sòótọ́ ọ̀rọ̀ fún yín, another banger ni mo tún drop fún yín. Òòṣà mọ ẹni tó wà lábẹ́ péèjì tẹ́lẹ̀ kó tó di pé mo gbà. In fact, àwọn méjèèjì wọ́n tún close. Èmi ò ṣàmòṣà, bọ́tẹ́ni yìí wọ́n jọ mọ́ra dáadáa nígbà kan. Mi wàá lè sọ nísìnyí mọ́ o, bọ́ wọ́n jọ mọ́ra dáadáa nígbà kan. Kẹ́ lè mọ̀ pé lórí burúkú yìí mọ nǹkan tó ń ṣe. Kẹ́ lè mọ̀ pé ẹni ègbé, ẹni òfò. Family Ọlájídé, ṣe ti rí olórí burúkú tẹ fẹ́ ní ìyàwó? Ṣe ti pé ó ti kórí burúkú bá gbogbo yín báyìí? Torí gbogbo èpè tèmi ti ṣe àárọ̀ ti rọ̀ mọ́ o. Pastor and Pastor Mrs. Areola, ṣe rí pé Sister in law àti sister yín, ó ti kórí burúkú wálé wá fún yín. Torí ó jáde láti wá ṣẹ́ èpè lórí irọ́, èmi dẹ̀ ti bá fọbalẹ̀ pẹ̀lú òótọ́, pẹ̀lú ẹ̀rí tó pé tó dájú. Mo ti wá fi debunk ẹ̀. Ó ṣá, how you wan do your life now? Ìwọ ń lérí oògùn mẹ́mi. Àní ó ṣá, when I dey tell you say I no be your mate, you think say na by age. Ọmọ, no be by age o. Ìwọ náà mọ̀, àtìgbà tèmi àti ẹ ti jọ ń fà, àfi tó bá ní sòótọ́ fún anybody, àfi tí o ò bá ní sọ òótọ́, àfi tó o bá ní sọ òótọ́ fún àwọn èèyàn ni. Ìwọ náà mọ̀ bí ara ti ṣe ń ní ẹ́ látìgbà tó ti lóun ṣépè fún mi. Ó mọ̀, àfi bóyá o notice, àfi bóyá bí mo ṣe ń ṣàlàyé ẹ̀ fún ẹ nísìnyí láṣẹ máa máa down on you. You know how tough it has been for you láti ìgbà tó ti lóò ti ń ṣẹ́ èpè fún mi. Bí ọmọ wo gbàgbé bó ṣe jẹ́ o. I'm not here to make mouth. I'm not here to make mouth. But sórí àwa kan àwà ní ilé ayé yẹ, bọ́lá ń ṣe dá wa special ni. Táwọn èèyàn bá discover wa tán, tó bá discover irú èèyàn tá a jẹ́ tán, wọ́n máa ń bìlà fún wa ni. Wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń bìlà fún wa ni because ó ń ṣe ibi sí mi, mi ò mọ̀ gan ibi tó o ti ń ṣe, ibi tí ń ṣẹlẹ̀ sí ẹ. Ká tó wá sọ pé ìgbà tí èmi wá jáde tán wá bẹ́ẹ̀ pé, ah, kí ló dé, why? Ah ah, you go feel am for body, no be say na mouth. You don dey feel am and you still dey feel am and you go feel am the more now that I have come out with the truth. Now that I have come out with the truth. Ìṣẹ̀dá ẹ̀ ló gbàbọ̀dé, òun ló jẹ́ kó jáde síta kó wá sọ̀rọ̀ tó sọ lánàá. Ìṣẹ̀dá ẹ̀ tó dẹ̀ máa gbàbọ̀dé, òun ló ń tì ẹ́ gbọ̀ngbọ̀n bí ọtí. Òun ló ń tì ẹ́ gbọ̀ngbọ̀n bí ọtí tó ń ṣe bí ẹni tó wà intoxicated. And at the end of the day, wo bó ṣe múra ẹ, wo bó ṣe múra ẹ, ọ̀dájú abiyamọ nìkan, ẹni tí ò kì í ṣe èèyàn tó jẹ́ pé complete ẹranko ló máa rí ẹ̀rí tí mo gbé kalẹ̀ tọ́dẹ̀ máa yìí wá sọ pé èmi pé mo ṣẹ̀ ẹ́. Complete ẹranko tó kúrò ní side yìí tó cross over sí side ẹ̀ because of irọ́ tó ń pa káàkiri against Queen Abike Jagaban, tó ń try láti confuse àwọn tí wọ́n ń jà fún wọn nípa ọ̀rọ̀ rí bó ṣe rí. That is ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá mi nígbà yẹn, ṣe ti rí reason tí mo ṣe insist fún yín, tí mo ṣe ń bá gbogbo yín argue pé sẹ́ mo mọ nǹkan tí mò ń sọ. Ìgbà tí girl yìí wà lábẹ́ péjì ẹ̀ tó ń ṣiṣẹ́ níbẹ̀, ẹ wo nǹkan tí mo gbé kó láyà. Obìnrin tí ò bá nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ nìkan ló máa fi irú nǹkan bí eléèkó láyà tó máa deny. Ìfẹ́ àwọn ọmọ ẹ̀ tó ní òun ló ṣe react bó ṣe react ẹ̀, because ó mọ̀ pé èpè ni mo ṣẹ́ fóun. And reason tó ṣe jẹ́ pé èpè ni mo ṣẹ́ fún is because òun ló blog ọmọ Queen AJ lábẹ́ Janet Tutu. That is all. This was my way of pinning her down. And she have dragged several people along since that day. They have done so many things. They even sent a guy into my DM. In fact, not even one guy, plenty guys nínú WhatsApp, mo ní WhatsApp, nínú Messenger mi lórí Facebook, tó gbogbo àwọn yẹn bá ti wà, mo kàn máa ń block wọn dànù ni. Tẹ́ ẹ bá mọ̀ mí, ẹ mọ̀ pé mi ò ń ṣe ẹni tó máa ń tẹ̀lé ọkùnrin.
Tó bá ń sọ pé wọ́n ń lé àwọn èèyàn nínú fracas, wọ́n ń fi ọkùnrin tàn wọ́n. Tẹ bá rò pé kò tẹ fẹ́ fi tàn èmi nìyẹn, ti ṣe mí ṣe bí àtẹ bá gbowó wá. Because everybody that knows me knows that money is my own love language. Prick no dey freak me. At the age of 21 ni mo ti wà used mọ́ kéèyàn máa ní long distance relationship. So as I dey, mo lè celebrate for 2 years, mo lè celebrate for 3 years. Nǹkan tí mo fi kún ara mi nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń dóko nìyẹn. So it's not something that is actually difficult for me. So ẹ lè ti bí ọkùnrin wọlé sí mi lára. Even Ọmọdéọlá tẹ̀ ń pariwo káàkiri, she sent a chat to my inbox that I am going to finally post now. A man approached her in her inbox. And it was the day she told me about it that I told her, "Did you save the number or the person is still in your WhatsApp?" She said the person is still there. I told her to block the person. Ọjọ́ yẹn lẹ́rí tí Ọmọgọ̀ jáde wá tó wá bẹ̀rẹ̀ sí blog ọmọ yẹn. Ọjọ́ tí ọmọ yẹn tó block ẹni yẹn nínú WhatsApp ẹ̀, ọjọ́ yẹn lẹ́rí tí Adé Ọmọgọ̀ tó wá. Ìyẹn show another one ní ìyẹn, torí tẹ́ ẹ bá rí WhatsApp conversation yẹn, ẹ máa realize the reason why àtijọ́ tí everybody ti ń mú Sulaimon or whatever ní orúkọ ẹni tí wọ́n sọ pé ó wà lábẹ́ Ọmọgọ̀. Reason tẹ́ ṣe wípé ẹni tó wà ń bẹ̀ ò budge, ẹ máa rí nínú WhatsApp chat yẹn. Gbogbo yín lẹ ti rí àwọn pictures kan tí mo post lẹ́nujọ́ mẹ́ta ìtẹ́ máa sọ pé, "Who is this? Who is this? Who is this? Who is this?" Mo mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹni tí gbogbo yín tẹ̀ ń garùn, tẹ̀ ń garùn, tẹ̀ ń wá látijọ́ ọjọ́ yìí, òun àtàwọn ẹbí ẹ̀ lẹ́rí mi tí mò ń ṣe slide show wọn nínú profile picture mi. Màá gbé chat yẹn wá síta fún yín, kẹ́yìn fúnra yín tẹ́ jẹ́ audience mi ẹ́ kẹ́ wá judge ẹ̀, because the girl could swear that she did not know that person. And as a matter of fact, ibi tẹ́ni yẹn ti ṣe orí gbé, private line ẹ̀ tó jẹ́ pé wọn ò ju bí abi 50 tó wà nínú contact list line náà, private line yẹn ni ẹni yẹn ti lọ contact ẹ̀. Ẹ ti understand? It wasn't even a business line. If it was a business line, the business line is everywhere, anybody can contact the business line. But it was a private line that she only released to family and close friends, because when she turn off her business line, that is the only private line you can reach her on, and it is only important people to her that reaches her on that line. Ibẹ̀ ni wọ́n ti lọ message ẹ̀hún ní àṣírí wọn tó fi tú. Ẹni tí ó wà lábẹ́ péjì Ọmọgọ̀ gọ̀gọ̀gọ̀ngàn, everybody will see it today. Everybody calm down. Ẹ máa rọ̀ṣẹ́ wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń jáde tẹ̀ ṣe ń ṣe, ẹ̀kọ́ ń bẹ́, ẹ̀kọ́ ń forí bẹ́, ẹ̀kọ́ springboard sẹ́sẹ̀, ẹ̀kọ́ ń tàn káàkiri. Mo kàn ń wò yín. Eléyìí ò ń sọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ tí ò nídìí ariwo rárá rárá ni. Anybody tí Ọmọgọ̀ bá ti blog rí lórí page ẹ̀, you are going to see who Ade Ọmọgọ̀ is today. And for all of your information, Omogo is not a woman, is a man. Ìgbà tí Amẹ̀bọ dé ni àṣírí yẹn tú fún gbogbo ayé ipe wọ́n máa ń share password láàrin ara wọn, tí wọ́n máa ń gbé speaker wọlé ipe kí speaker wa máa sọ̀rọ̀ lábẹ́ page. Ìjọ tí Esabod tó fi bá Amẹ̀bọ jà la fi mọ̀ ipò ń kó oríṣiríṣi èèyàn láti wá ṣe chat lábẹ́ show ẹ̀, láti confuse àwọn èèyàn kó má bàa mọ ẹni tó wà lábẹ́ page yẹn. It is a normal practice ní Ewúrẹ́ Nation. Àwọn fake profile wọn, èèyàn kankan ló máa handle ẹ̀, multiple people ló máa handle ẹ̀. But ẹni tó wà lábẹ́ page Ọmọgàn yẹn gangan gangan tí mo tún rí ẹ̀rí lọ́dọ̀ Ẹ̀pà Gboyìnmíká nígbà tí wọ́n ń jà, Ọjọ́ tí Esabod calling sínú chat Ẹ̀gbàgboyìmíká, Ẹ̀pàgboyìmíká was on his journey to unveiling Omogo. Ẹ̀pàgboyìmíká established it on that chat that day that Omogo is a man. Oníwèrè ni bọ̀bọ́ yẹn. Ó ń sọ̀rọ̀ lọ́wọ́ ní Esabod calling. Ẹ̀pàgboyìmíká ń sọ̀rọ̀ lọ́wọ́ ní ọjọ́ yẹn ní Esabod calling. Wọ́n ti pull down video yẹn. Mo ti wá fídíò yẹn tí mi ò rí. Wọ́n ń sọ̀rọ̀ lọ, Ẹ̀pàgboyìmíká ó ń sọ̀rọ̀ lọ́wọ́, ó ń drop clue lọ́wọ́lọ́wọ́ ní Esabod sáré calling káṣírí tó tú. After my chat, I am going to drop that WhatsApp and I am going to drop pictures of all his family members that I have acquired over the years, including his maybe his wife or ex-wife. Ṣebí sisi alára gbígbẹ tẹ̀rí ní orí DP mi lẹ́nujọ́ mẹ́ta yẹn kó tó di pé mo change sí brother in law òòṣà yẹn, sisi alára gbígbẹ yẹn, ìyàwó ọmọgàn ni or ex-wife ẹ̀. But tẹ bá ní pé ẹ fẹ́ ẹ̀rí, màá fún yín ní ẹ̀rí tó dájú, gbogbo yín lẹ máa rí, gbogbo yín lẹ máa rí. Osha, you say I go to, I'm not an extremist though, but I have extreme measures of holding evil people like you. Because if I had not gone that extreme, mi ò ní mú ẹ. Ìwọ ló dẹ̀ sọ, ló sọ ní ibí báyìí. Ọ̀rọ̀ tó sọ ni mi ì sọ sí ẹ lẹ́nu.
Ṣùgbọ́n gbogbo ni focal point tèmi Deola. Mi ò kí ẹ̀ parí ẹni ariwo ọjà kò yẹ lẹ́yìn. And that is the reason I said mi ò lè forgive ọmọ yìí. Ó lóun máa gbé ìwé Olúwa sí. Ọmọ kan ṣoṣo tó ti ojú ara ẹ̀ jáde àbí mọ́tò abẹ́ gbé jáde láàárín. Ó ní pé ọmọ yẹn òun máa gbé e sí. Torí pé òun wà lórí fake profile.
Ṣé ti gbọ́? Torí pé òun wà lọ́ndà fake profile. But Osha, you claim that o ti move on, o ta sí anybody, o sí ní fracas. So if somebody comes to challenge you and say that since we are playing the denial game, if you are under Janet Tutu, if you are the one under Janet Tutu and deny, o máa fi ọwọ́ gbé gbogbo àwọn ọmọ ẹ̀ sí kí ọdún yìí tó parí. Say a loud amen if you are sure you are saying the truth. If you can categorize that as ipe mo ṣẹ́ èpè fún ẹ, is as good as saying that you have admitted ipe ìwọ ló blog ọmọ Queen Abike Jagaban. Bí ọ̀rọ̀ yìí ò tiẹ̀ really ní sound meaning sí àwọn èèyàn nígbà yẹn, like the reality is dawning on everybody now. Ìwọ perpetrator of evil, ṣe bó yẹ kó fold sínú shell ẹni, ṣe bó yẹ kó dẹ́kun gbogbo òṣì tó ń ṣe ni. Did you stop? No. Instead, you were sending emissaries to me. Òòṣà, ó jáde, ó ṣépè lánàá, bọ́ta kó wá ṣépè. Tó bá rán èèyàn kan, èèyàn kejì, èèyàn kẹta, èèyàn kẹrin sí èmi abiyamọ ayé, jáde kó wá ṣépè sí. Ṣèbó jáde tó ṣépè lánàá, jáde kó wá ṣépè sí. In the space of 2 years. In fact, the last person that came to me was one that let me know that àwọn Ọlájídé family are on my abiyamọ ayé too. And they have warned that tí wọ́n bá rí anything concerning them on that blog, the marriage is over. Bó ṣe wù mí kíyà jẹ́ tó, ṣe fẹ́ mọ reason tí o ṣe rí pé mi ìwà padà sọ̀rọ̀ nípa ẹ mọ́ láti bíi December sí ọdún yìí kó tó tún di pé mo tún pick ẹ up lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. The first time I talked about you this year was ìgbà tí Sister Lolly fi gbé blog nípa Mr. Ọlájídé, say Mr. Ọlájídé don waka, and mo rí gbogbo báwọn àwọn tiẹ̀ tó refer sí nínú audio tí everybody ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí, tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń dápara káàkiri, tó ń ṣe oríṣiríṣi orí burúkú bó ṣe máa ń ṣe as usual. Mo jump in sínú trend yẹn, but the moment tí ọ̀rọ̀ ọmọ ẹ jáde, the closest I did to referring to your kids was my update that Osha and her courts have been tarnishing Queen Abike Jagaban's kids' name with lies, but karma is destroying them with the truth. That's the closest I came to referring to your children this year. But everybody can hear your foolish rant yesterday. Tó ń sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé every day ni mò ń wá o, tí mò ń sọ̀rọ̀ pa àwọn ọmọ ẹ o, every day ni mo wá o, tí mo òun ni mo kàn ṣe categorize ẹ̀ ń pé girl yìí ní psychological problem. Òun ni mo kàn ṣe establish fact yẹn lánàá pé ọmọ yìí ní psychological problem. Ọ̀rọ̀ yìí ti kúrò ní ọ̀rọ̀ Facebook lásán, ó need mental evaluation. Ó need mental evaluation. Àní mo sì ń sọ sẹ́ẹ̀, ẹ sọ fún òòṣà pé ní 2022 àti 2023 kó mú ibi tí mo ti blog ọmọ ẹ̀, kó mú bọ́ta. Ṣèbí mi mo ti jáde pẹ̀lú ẹ̀rí yìí. Òòṣà, I'm challenging you. Ibi tí mo ti post ọmọ ẹ̀, tí mo ti blog ọmọ ẹ̀ ní 2022 and 2023, please bring it out, let the world see it. So what was the madness yesterday all about? You're welcome to my life, my beautiful mommy, Busy Wise, my auntie Halle Berry. You are welcome to my life. You are all welcome. Ẹ jọ̀ọ́, tí mi bá miss comment yín, ẹ má bínú. Ṣebí gbogbo yín, you can see that I am not angry. Ọlọ́run, because this clip tí mo ra mú yìí, tẹ́ bá gbọ́, tọ́lọ́run bá ti gbé ìjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tún ń bínú fún? Wàhálà, I no dey vex. I no dey shake because you don carry your hand do yourself. Ó mọ agbára tó wà nínú ohùn. Ṣo mọ orúkọ tó ń pe èpè? Ó mọ agbára tó wà nínú ohùn. Ó mọ agbára tó wà nínú ohùn. O ti fi pé tó bá ti jáde, tó bá ti ń sọ̀rọ̀, tó bá ti ń ṣépè, tó ti ń mí sókè, tó ń mí sílẹ̀, tó wẹ̀, tó wẹ̀, tó fọnu, tó fi wá sórí live chat, àwọn èèyàn máa pity ẹ, wọ́n máa wá sọ pé à, òótọ́ ló ń sọ. Ẹ wo time tó ṣe chat yẹn lánàá, ọ̀bùn ráìráì, after 7, kò tí ì wẹ̀. Ẹlẹ́dẹ̀, pig. That is what you are, pig. See the way you are sweating like a pig. Níbi tó ti ń sọ̀rọ̀, tó ti ń pa irọ́. Ṣebí confrontation mi lélẹ̀, ṣebí response ẹ rèé. You were caught doing something evil. I understand that you hate me because mo tú ẹ láṣìírí. Bó tiẹ̀ jẹ́ pé àṣírí tó tú nígbà yẹn kò really make sense sí àwọn èèyàn. Ìsín làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa máa rí sense nínú nǹkan tí mo drop nígbà yẹn. It's now people are beginning to see the sense in it. Ẹjọ́ ẹ̀yin èèyàn mi, àbí èmi ni mò ń ṣìrọ̀ràn ni? A ní ẹ tún bá mi gbọ́ confrontation yìí sẹ́ ẹ̀. Èpè tí òòṣà ní pé mo ṣẹ́ fún òun àtàwọn ọmọ òun, ẹ tún bá ń gbọ́. Mo ní since we are playing denial game, if you are the one under Janet Tutu and deny, o máa fi ọwọ́ gbé Gbogbo àwọn ọmọ ẹ̀ sin kí ọdún yìí tó parí. Mo dẹ̀ go further láti sọ pé say a loud amen if you are sure you are saying the truth. Ẹ bá mi béèrè lọ́wọ́ òòṣà reason tí àmì ṣe di ọ̀tá ẹnu òòṣà ní moment yẹn. Pastor Ariyo Areola, ask your sister-in-law the reason why she couldn't say amen to my ṣé suggestion mo fẹ́ pè ní àbí prayer? Yeah, to my prayer, because it's actually supposed to be a prayer if she was innocent and she would have just said amen, but she no fit talk amen. You know why? She's guilty. Ó dẹ̀ mọ̀ pé mo mú òun mọ́ kọ́nà. Gbogbo yín lẹ rí bó ṣe kálára tó ṣe tẹnu mọ́. Ẹ jẹ́ n tún play ẹ̀kẹ́ gbọ́. Ẹ wo bó ṣe kálára tó ṣe ń tẹnu mọ́ tí gbogbo iṣan ọrùn ẹ̀ tó kólé lánàá. Ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́. Ẹ má yẹ kó sún wa ní gbígbọ́.
Ìbàdàn ṣe rí rárá. Ẹ bá pé ogún kẹ́ ẹ pé gbà, mi ò kí ẹ̀ pa ẹni ọ̀dà bọ̀. Mi ò kí ẹ̀ pariwo ọjà anybody. Bẹ́ẹ̀ ṣe náà ti lè náà náà. Ṣùgbọ́n ọ̀gbọ̀ngàn ni focal point tèmi Díọlá. Mi ò kí ẹ̀ parí ẹni ariwo ọjà. Kò yẹ bẹ́ẹ̀. And that is the reason I said mi ò lè forgive ọmọ yìí. Ó lóun máa gbé ìlú Olúwa sí.
Ṣẹgbọ́n, ó ní reason tóun ṣe lóun ò lè forgive me was because I asked her her innocent question and I told her to say amen. Kò sí nǹkan kan tó fi ń ṣe èèyàn. Mo ní if la pé o. Mi ní you are the one wo. Mo ní if you are the one under Janet Tutu and deny. Ṣe pé mo tún fi and deny sí. O máa fi ọwọ́ gbé gbogbo àwọn ọmọ ẹ̀ sí kí ọdún yìí tó parí. Say a loud amen if you are sure you are saying the truth. Ṣe mọ̀ kó tó bá yẹ pé tòótọ́ ló ń sọ? Mo ti ní if you are the one, mo dẹ̀ tún ní and deny. So she is going to say amen because she's not the one and she's not denying anything. She should be able to say amen. If she's actually not the one and she's not denying anything, she should be able to say amen. But instead of her saying amen, what did she say I said to her? Ẹ wá tún gbọ́.
Mo mẹ́yẹ tèmi kò máa pè ní ìbàdàn ṣe rí rárá. Ẹ bá pé ogún kẹ́ ẹ pé gbà, mi ò kí ẹ̀ pa ẹni ọ̀dà bọ̀. Mi ò kí ẹ̀ pariwo ọjà
Ẹ ra kọfí fún mi o.
Bẹ́ẹ̀ ṣe náà ti lè náà náà.
Wọ́n ti lè bí pa yín, ẹ ra kọfí fún mi o.
Mi ò kí ẹ̀ parí ẹni ariwo ọjà. Kò yẹ bẹ́ẹ̀. And that is the reason I said mi ò lè forgive ọmọ yìí. Ó lóun máa gbé ìlú Olúwa sí. Ọmọ kan ṣoṣo tó ti ojú ara ẹ̀ jáde àbí wọ́n bá fẹ́ gbé jáde lára ẹ̀. Ó ní pé ọmọ yẹn òun máa gbé e sí. Torí pé òun wà lórí àti ìgbọ̀fà. O lè ṣe ìpè kàbìtìkàbìtì bẹ́ẹ̀.
Ṣé ti rí nísìnyí? Ó ní mo ṣẹ́ èpè kàbìtìkàbìtì bẹ́ẹ̀ yẹn torí òun wà l'under fake profile. Ṣé gbogbo wa get everything tó sọ? Mi ò edit ọ̀rọ̀ tó sọ. I just recorded the part that had meaning and the part that was actually referring to me in that maybe 2 hours ló fi jáde tó fi ṣe chat lánàá. Ẹ ra coffee fún mi, ẹ support mi ò, ẹ jọ. Gbogbo yín lẹ́ka owó comment section wọn. Wọ́n ní mo try so hard láti please yín. Ẹ beggar ni mí, ẹ recognize me, ẹ ṣe gbá, ẹ ṣàwo ṣe bẹ́ẹ̀ tí gbogbo bó ṣe challenge yín. Wọ́n ní pé ebi ń pa mí. Ẹ wá ra coffee fún mi o. Ẹ ra coffee fún mi, ẹ̀yin tèmi, ẹ ra coffee fún mi. Wọ́n ti sọ fún yín sí, wọ́n ti ní pauper ni mí, wọ́n lè bí ń pa mí.
Wọ́n ní kódà gan iṣẹ́ tí mò ń ṣe, wọ́n tiẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ, wọ́n bú ọmọ lọ́mọ. Òun mo ṣe post iṣẹ́ tọmọ yẹn ń ṣe, òun mo ṣe post ẹ̀. Òun mo ṣe post iṣẹ́ tọmọ yẹn ń ṣe, òun mo ṣe post ẹ̀ pé ẹni tó bá gbọ́ pọ̀ sọ pé ó ẹ kò mọ ṣọ́ ń rán kinní kan kinní kan àá. Abárí nǹkan tó da, ẹ jẹ́ ká ló da, ẹ jẹ́ ká fi tẹ̀gàn lẹ̀. Tábárí nǹkan tó da, ẹ jẹ́ ká ló da. Ẹ jẹ́ ká ní it's good, it's good, it's good. Ẹ jẹ́ ká fi tẹ̀gàn lẹ̀. Tí yàrá ìyá tiẹ̀ òòṣà tó bá lè wà that creative, ó ní máa rùn bó ṣe ń rùn yín lẹ́nu. Wọ́n tó yẹ pé ò jókòó ti benefit ìjọba ni. Gbogbo èèyàn sọ̀rọ̀, wọn náà fẹ́ máa sọ̀rọ̀. Wọ́n tó yẹ pé òun bímọ síjọba lọ́rùn ni. You want to get mouth to talk. Ṣorí ìgbà tá a máa ṣe yẹn ò tí ì ṣe sí o. Eléyìí, this particular chat tí mo wá ṣe ní èní ní wákàtí is just for me to explain to everybody involved and everybody that has been dragged along in this brouhaha, for you to understand what is actually going on. Osha is a bully. She was caught bullying a minor. I challenged that bullying a minor. Nǹkan tí mo dẹ̀ fi challenge ẹ̀, òun ni poster tí mo lẹ̀ mọ́ chat yìí right now. You all were on her chat yesterday, or you saw the chat after she was done. You hear where she alleged that the reason why she's blogging all of you, that she's blogging today, that she's sending her emissaries to blog today, that she has taken responsibility of them saying that òun ní àwọn tòun, meaning that ohun tó fọ́ fún wọn ni wọ́n fọ́ síta. So for everywhere you meet yourself, this bitch right here is responsible for it. And what is the thing that was done? She was challenged with a solid èpè abiyamọ. And she was asked to say amen if she was innocent, or accept the èpè if she's guilty. She accepted the èpè and she has been accepting it since that time up till today, because she's actually as guilty as fuck. She said the èpè was too much because she's under fake profile. But a fake profile blogging that a girl, an underage girl, as at when she was 12 years old, was being raped by her mother's friend, and her mother had a D&C for her. That is not a grievous offense. Alleging that a boy who is still underage as I speak, who is still a minor as I speak, a blog that has projected the boy as a thief as far back as when he was age 9. Ìyẹn ò kì í ṣe nǹkan burúkú fún òòṣà láti ṣe ní under fake profile. Go to Janet Tutu page. Ẹ máa rí a lot of families that has been blocked under that page. A lot of minor that have been blocked under that page. But kò ń ṣe nǹkan burúkú fún òòṣà láti wà lábẹ́ fake profile tó ń ṣe iṣẹ́ yẹn. But nǹkan burúkú ni fún èmi abiyamọ ayé láti sọ fún òòṣà pé kí òòṣà ṣe àmì ipò òun máa fi ọwọ́ òun gbé gbogbo àwọn ọmọ òun sin tóun bá wà lábẹ́ péjì ẹ̀, tóun dẹ̀ ń deny pé òun ò sí lábẹ́ ẹ̀. That is what happened in a nutshell and is what has been going on up till today tí ò tí tán lẹ̀. Láti ìgbà yẹn ló ti ń gbé Venus àti Star, ló ti ń gbé wọn ṣépè.
Ló ti ń gbé àwọn kèrèmí ọwọ́ ẹ̀, àwọn toddlers ọwọ́ ẹ̀, ló ti ń gbé wọn ṣépè láti 2021 yẹn ní ilé ayé ò ti nísinmi. You all rightly heard her voice here saying torí pé òun wà lábẹ́ fake profile. Everybody under my voice that do not know Janet Tutu page, please just click Janet Tutu. Ẹ jẹ́ kí n wá profile picture ẹ̀, màá fún ẹ ní visibility. Òòṣà ṣùgbọ́n pé mo máa ń sọ fún ẹ pé a time is going to come that you will answer for all the crimes on that page. Ipe when the time is right, it is going to happen, and that time is now, because ìwọ fúnra rẹ o ti ṣe kí ni, o ti kó bára ẹ. Ìwọ fúnra rẹ o ti ṣe kí ni, o ti kó bára ẹ. You don carry your hand, you don carry am do yourself, by yourself and for yourself. The Janet Tutu page, profile picture tó wà ń bẹ̀, wọ́n kọ Janet Tutu watermark sórí profile picture yẹn, wọ́n wá gbé ajá, wọ́n gbé orí èèyàn sórí ajá yẹn síbẹ̀. Tẹ́ bá dórí page yẹn, wọ́n blog Ọọ̀ni of Ifẹ̀, kò sẹ́ni tí wọ́n blog tán lórí page yẹn. A lot of minor are on that page. A lot of minor are on that page. A lot of minor are on that page. Eléyìí tó beat me most òun ni títí ọmọ Queen AJ. Ọmọ yẹn ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ ní ó ṣiṣẹ́ as server ní party, which is a sign of a responsible young adult. Ìyá ẹ̀ encourage ẹ̀ pé kó earn owó, kó lè mọ relevance, savings and keeping money. But ìwọ tó yẹ pé you have no authority, bó ṣe wù kó kéré mọ́ lórí ọmọ tó bí nínú, tó jẹ́ kí hate kó eat it up so much that you actually didn't know what was going on in your daughter's life till your daughter became a full-blown lesbian. You had no idea. You were the last to know. O dẹ̀ pera ẹ lábíamọ, o pera ẹ ní ìyá, because you abandoned your life. Queen Abike Jagaban ló ń scheme after. Queen Abike Jagaban ló ń scheme after, tó ń launch oríṣiríṣi attack from everywhere. The same team tí wọ́n dáwó fún ẹ tó fi gbọ́kọ ẹ wọlé sí UK. The same team tí wọ́n dáwó fún ẹ nígbà tó fẹ́ fi ra ticket tó fẹ́ fi lọ kí ọmọ wọnú ọlá Ọlájídé nígbà yẹn lọ́hùn, tó fẹ́ fi lọ kí ní Nàìjíríà. That same team you are working day and night to destroy. So it is perfectly okay for you to be under Janet Tutu and to do all those nonsense. But it's not okay for me to challenge you to say amen if you are under the page and you deny. This is issue of common sense for those that have it and use it. Ọ̀rọ̀ common sense ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó tán. We have heard her self-confession here. Ó ní pé mo ṣẹ́ èpè kàbìtìkàbìtì tó yẹn nítorí pé òun wà lábẹ́ fake profile. Tí ìwọ ò bá sí lábẹ́ fake profile tó ń bully ọmọ ọlọ́mọ, ṣó tiẹ̀ máa catch attention tèmi ṣá? No, in the first place, ṣó máa catch attention mi ṣá?
You? Ọ̀rọ̀ ẹ funny gan o. Mo kàn ń rẹ́rìn ní bí mo ṣe wo chat ẹ̀ lánàá wàhálà. I was just laughing all through and I was just like, is it that girl yìí ní mental problem or ó ti parọ́ fún rẹ̀ over and over again and she's beginning to believe her own lies? Tó bá ti fẹ́ manipulate ọ̀rọ̀, ibi tí evidence wà, wọ́n á dojú ìjà kọ bẹ̀ yẹn, wọ́n á make sure pé wọ́n mú profile yẹn wálẹ̀. Tó bá ti wá mú wálẹ̀ tán, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ń parọ́. Àmọ́ ẹ̀mí inú mi, ẹ̀mí tó ń gbé nínú mi tó máa ń dàbẹ́ ni pé mo máa ń ṣe extraordinary things, òun ló kó sí mi nínú tí mo fi ṣe screenshot yìí ní ọjọ́ yẹn. The screenshot is still on my page too. Òun náà ni mo ti lẹ̀ mọ́ fídíò yìí. And when I pick up this video and I'll take it to YouTube, take it to Instagram, take it to TikTok, it will be there for everybody to see. So for everybody that this lying bitch, this silly ass, this broke idiot tó ti sọ fún pé abiyamọ ayé ó bully òun, ó bully ọmọ òun, ẹ wò nǹkan tí mo fi bully ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi jọ́ọ̀jì ọ̀rọ̀ yìí. Ṣé mo pọ́ ọmọ kékeré ni mí, mi ò mọ̀ kankan. Bíntín kékeré báyìí lọ́pọlọ orí mi. Ẹ̀yin àgbààgbà tẹ́ wà ní orí chat right now, ẹ bá mi fi ọgbọ́n àgbà gbé ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Gbogbo nínú re all over the world, ẹ bá ń fi inú re yín gbé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kí ẹ wá sọ fún mi, ta ni bully láàrin èmi àti Abídèmí? Ta ni bully láàrin èmi àti Abídèmí? If you don't know my page before, ẹ feel free kẹ́ go through page mi from beginning to the end. Ẹ wo iṣẹ́ tí mò ń ṣe níbẹ̀. Ẹ lọ wo Janet Tutu, ẹ lọ wo Fracas Backup, ẹ lọ wo Adé Ọmọ́táyọ̀, ẹ lọ wo Kògbérègbè Àyànfẹ́ Ọlọ́run and so many more. Kẹ́ wá establish ẹni tó jẹ́ bully láàrin èmi àti àwọn. Ìwọ rèé, ó wá pẹ̀lú oríṣiríṣi allegation. You did not show one proof báyìí fún. I have come to debunk you with the truth and with evidence. This is my chat, this is my comments. This is your response, and this is how I responded to you. I responded to her madness with, say amen and go if you are innocent. Kò sí kankan tó fi ń ṣe èèyàn. Nítorí pé o guilty, Abídèmí Ògìwẹ̀. Tó jẹ́jẹ́ pé gbogbo èpè tó o ti ń ṣẹ́ láti ìgbà yẹn up till this present moment, ó ti di titi ẹ, ó ti di titi Star, ó ti di titi Venus àti ọmọ méjèèjì tó o bí fún ọmọ wọnú ọlá Ọlájídé. A ní mo ṣì ń tẹnu mọ́ sẹ́, everybody lórí ìgbà tí girl yìí tó ń show madness ẹ̀ lánàá o, tó ṣàǹpa ìró àbíyábọ̀ o, he come for my family o, he come for my family o, he drag my family o, he pull my family o, he blog my family o. Ẹ sọ fún pé ní ọdún 2023 kí òòṣà kó gbé post Tí mo fi bully ọmọ ẹ̀, kó gbé síta. Tí mo bá post ọmọ yẹn ní 2022, bóyá ní January. It's been over a year or even 2 years, if I'm not mistaken. But you know how many people this bitch has been dragging since that 2021 up to this present time? Ẹlẹ́dàá gbogbo àwọn èèyàn tó drag, tó kó information wọn fáwọn èèyàn pé kó máa drag, ẹlẹ́dàá gbogbo wọn máa parapọ̀, wọ́n máa fìyà jẹ, nítorí orí irọ́ ló tún fi ń ṣe ìbàjẹ́. Ó ṣe kan, wọ́n mú ẹ, ó tún wá ṣe a lot, ó fi bò lórí, ó dẹ̀ rò pé o lè rí àánú gbà. Òòṣà, your doom is here. Ṣé ẹlẹ́dàá gbogbo àwọn èèyàn yẹn ṣe rò pé wọ́n gbé Mouka Foam dání ni? Wọ́n gbé Mouka Foam dání fi rọrí mẹ́. They are all going to stand gẹ́gẹ́ bí olùfisùn against ẹ ní ìjọ tó bá kú ìwọ, tó kú Ọlọ́run, tó wojú ọ̀run, tó ń sunkún, tó ń tọrọ àánú. Ilẹ̀kùn àánú máa tì mọ́ ẹ, because ìṣẹ̀dá gbogbo àwọn èèyàn tó ti drag along nínú wàhálà yìí, wọ́n máa dúró against ẹ gẹ́gẹ́ bí olùfisùn. Àdúrà yẹn ò dẹ̀ ní gbà. Àdúrà yẹn ò dẹ̀ ní gbà lórí ẹ̀. I hope everybody have seen what is going on now. If you do not know anything about fracas before, you've seen how fracas roll now. Àwọn ni bully, àwọn ni wọ́n máa bully èèyàn, àwọn ló máa defame èèyàn, àwọn ló máa malign èèyàn, and when caught, they start playing the victim. I'm so sure everybody tí wọ́n wà lórí chat ẹ̀ ní àná, tí wọ́n wá padà wá kan chat tèmi lénìí, especially pẹ̀lú ẹ̀rí tí mo tiẹ̀ wá lẹ̀ mọ́ ojú screen yìí, everybody tó bá kàn, the only explanation anybody máa lè fún ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé òòṣà ní mental problem. And that was what I saw yesterday and just made me go to bed. Ní pé wèrè ò gbúdọ̀ di méjì lọ́jà. Let me go and sleep. When I wake in the morning, I am going to address her like a small girl that she is. Ò ń sọ̀rọ̀, òun wá ẹgbẹ́ ẹ̀, òòṣà nínú ara ẹ̀, o mọ ibi táwọn ẹgbẹ́ ẹ wà níbi tó wà yẹn. Ìtò tẹ̀ wá dùn mí ju òun nírọ́ tó wá pa. A ní mo sì ń sọ. Àìbá mọ̀ o. Ó lè jẹ́yàn ló wá sọ fún ẹ o. Ẹgbẹ́ wọn sọ pé èmi abiyamọ, mo máa ń lọ from inbox to inbox. Even àwọn mọ́mì mi tí wọ́n máa ń bless mi ní orí ìkànnì, mi sure bóyá wọ́n ju mẹ́ta lọ. Mi sure bóyá wọ́n ju mẹ́ta lọ. Tá bá wá rí ìgbà tí mo wọnú inbox any of them láti béèrè anything, I don't think it's more than once. And me, I don't ask for help until when it is necessary. And èmi ò ń ṣẹni tó máa ń béèrè help, mo fẹ́ jẹun, ebi ń pa mí, mo fẹ́ ṣu. I'm not that low. I'm not like you. Ṣebí owó tó lọ ná níwájú kí ni wọ́n ti ń pè gan? Níwájú Saheed Òṣùpá lọ́jọ́ tí wọ́n ra even to pátá tó wọ̀ sídìí tí wọ́n rà á fún ẹ pé kó lọ represent team. Ṣebí wọ́n owó tó ná gan fún eléré, ṣebí wọ́n dá fún ẹ ni. Inú island ibẹ̀ yẹn ló ń gbé o. Island ibẹ̀ yẹn ni wọ́n ti fẹ́ ṣe show. Ìwọ́n sọ pé torí time tí wọ́n fi sí kó gba hotel fún ẹ, ṣé wọn ò dá owó hotel fún ẹ nílùú ìlú tó ń gbé lẹ́ni tó lè wúlé V6 àbí kí ló pe mọ́tò tó sọ pé ó wà lánàá.
That you couldn't drive from your house to the venue and drive back to your house. Níbi tó ṣe bambi aládé, ó tún tọrọ owó tẹ̀. Níbi tẹ́bi pa ẹ́ dé, níbi tó ń rùn dé. You are in a country where you are privileged to free education for your children. Free accommodation ló wà. O sanwó lé ilé tíjọba fún ẹ ló ń gbé. Ó ń gba benefit lórí àwọn ọmọ tá à ń wí yìí. Bébí bá tún ń pa ẹ́ gan. Ẹni gbogbo shelter káàkiri tẹ máa lọ na food bank tẹ ti máa lọ gbóúnjẹ. Ó dẹ̀ tún ń gbowó bàbá. Bọ̀wọ̀ bó ṣe pọ́n láṣọ. Àǹkárá ló lórí aṣọ ẹ̀. Àǹkárá òun ló lórí aṣọ ẹ̀. Àǹkárá òun ló lórí àwọn aṣọ ẹ̀. Ó dẹ̀ ń lẹ́nu jọ ẹjọ́, kí ló ń lẹ́nu lé lórí? Kí ló ń lẹ́nu fún? Mọ́tò tó wà nú ẹ̀gbọ́n, gbogbo wa la mọ bó ṣe ń lọ nà ó. Ṣe bó san díẹ̀díẹ̀ ni? Ṣé wọ́n kó káàṣì lọ sọ́jà fi rà ni? Hábà! Ó dẹ̀ wá lánàá, òun play victim, forgetting that èmi lẹ́fídẹ́ǹsì lọ́wọ́. Ó ní mo ṣépè fún ẹ, gbogbo ayé ni mo ti ka èpè yẹn, mo ti kà á, mo tún tún kà. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ó má dàbẹ́ ni pé mi ni mi ò fẹ́ gba ẹ̀ṣẹ̀ mi lẹ́ṣẹ̀. Ẹjọ́, ṣé èpè ní kíní tí mo ṣe, mo ṣépè fún òòṣà níṣá, àbí kẹ́ iṣẹ́ ọwọ́ òòṣà ló ṣépè fún? Torí ọ̀tọ̀ ni kán ṣépè fún yàn, ọ̀tọ̀ ni kí iṣẹ́ ọwọ́ èèyàn kó ṣẹ́ èpè fún yàn. Tí òòṣà bá sọ pé mo ṣépè fóun pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ tí gbogbo wa ń kà lójú screen mi right now, that means iṣẹ́ ọwọ́ òòṣà ló ń ṣe èpè fún òòṣà and not me. Na your handwork like this na him dey swear for you. Na your handwork na him dey swear for you. If you are going through any rough patches, baby girl, no be me o. No be me. Iṣẹ́ ọwọ́ ẹ ni. Àti ní pé you were believing that o mèpè iṣẹ́. Òwá mọ̀ pé àwa kan bẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn, àfẹ́pẹ́fẹ́lẹ́pẹ́. Èmi ti bojú wẹ̀yìn báyìí o pẹ̀lú evidence. Ṣòrí pé èpè ẹ ti di títì ẹ báyìí. You were caught doing something bad. Mo mú ẹ mọ́ kọ́nà. Mo ká ẹ mọ́ ibi tó o ti lè slip off. Instead of you to accept your wrongdoings and make amendments, what did you do, Osha? Instead, you have been dragging people year in, year out since this issue happened. You have been laying curses on Venus and Star and the two boys you have for Ọmọwọnúọlá Ọlájídé, tí ìṣẹ̀dá wọn dẹ̀ máa gbàbọ̀dè tó dẹ̀ máa gbà á, tí agbára tó ń rìn nínú afẹ́fẹ́, tó ń rìn nínú omi, tó ń rìn lábẹ́ ilẹ̀, tó ń rìn lókè pẹ̀, tó ti ṣe àmì sí, because lórí irọ́ òun ni gbogbo àwọn èpè tó ń ṣe yẹn. Ẹbí Ọlájídé, ṣẹ̀ríyàwó tẹ́ fẹ́, ṣẹ̀rírú ìyàwó lórí burúkú tẹ́ fẹ́. Pastor Ariola, can you see the cursed family you are married to? Mrs. Ellen Ariola, can you see your cursed sibling?
Can you see your cursed sibling? You are welcome to my life, my beautiful auntie Temitope Balogun. The reason Osha got away with a lot of things because of the friends, enemies in this. Yes! Àwọn ni wọ́n enable ẹ̀. It's those people that are saying that they being friends with her don't mean anything. Àwọn ni wọ́n enable ẹ̀, because how can somebody do something so bad? So much. And you still find it somewhere in your heart to be friends with her. You still let her come and try to confuse you and try to convince you. It is written here plain, plain and clear. I'm sure pé gbogbo àwọn tí wọ́n ń support ẹ yẹn, wọn ò mọ̀ pé mo ní ẹ̀rí yìí lọ́wọ́. Ó ní mo ṣépè fóun. How did I curse her? I said, if you are the one under Janet Tutu and deny, ó máa fi ọwọ́ gbé gbogbo àwọn ọmọ ẹ sin kí ọdún yìí tó parí. Say a loud amen if you are sure you are saying the truth. Gabadaya. That was all I said. She responded cursing her children. And I answered her by saying, say amen and go if you are innocent. Kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Ó tán. That was what transpired between me and Bidemi Ogiwe. But you also saw her come out yesterday throwing a pity party. Oh, bully me. Oh, bully ọmọ mi. Yeah, the bully my husband family. So it's okay for you to be under Janet Tutu to do all those orí burúkú. But it's wrong, in all definition of wrong, for me to challenge you to prove your innocence, which you were not able to prove then. Tó bá ní ẹni tó padà wá sọ pé o fi ọmọ ẹ ṣépè, ẹni yẹn ò tí ì gbọ́ èpè tó tó èpè ni, kí wọ́n padà wọnú inbox ẹ, kí wọ́n sọ fún ẹ pé no, tó bá fẹ́ ṣe èpè yẹn ṣe ń pé tí mo bá ever wà ní under Janet Tutu page rí, tí mo dẹ̀ blog àwọn ọmọ Àbíkẹ́, kí n fọwọ́ mi gbé gbogbo àwọn ọmọ mi sin, èpè tí mo expect ẹ kó jáde kó wá ṣẹlẹ̀ lè láti prove innocence ẹ. If you cannot come out to do that, to do it the way I've just tí mo ṣẹ̀ṣẹ̀ lé ẹ̀ sílẹ̀. Torí èmi mọ orúkọ tí wọ́n ń pè èpè, wọ́n dẹ̀ ní ẹjọ́ la máa bóògùn wíkà tó sà. Wàá gbé bó ṣe yẹ kó ṣe place ẹ̀. Ìpè tó o bá ever ṣiṣẹ́ ibi lábẹ́ page yẹn against Queen Abike Jagaban, tó bá ever ṣiṣẹ́ ibi either directly or you sent the material, but o tiẹ̀ ever ní anything láti ṣe pẹ̀lú any of the content tó wà lábẹ́ page yẹn, jáde síta, everybody lọ rí pé èpè rò ẹ́ lọ́rùn láti máa ṣe òtìṣẹ́ lánàá, jọ wá túṣẹ́. Ẹ rí bó ṣe rí ni ẹni tó lóun wà ń lo òyìnbó, ẹ rí bó ṣe rí, ó dàbí àwọn ìyá tó ń rugbá ní Mile 12 yẹn. In fact, àwọn ìyá tó ń rugbá Mile 12 yẹn gan, àwọ̀ wọn ń dán ju tiẹ̀ lọ. Wàláì, àwọn wọn ń dán ju tiẹ̀ lọ. You have no idea o. You have no idea of who you are dealing with. Òun mo ṣe sọ pé tó bá lọ gbọ́ story mi ò gbọ́. Torí tó bá really gbọ́ story mi lẹ́nu àwọn tó mọ̀ mí, wọ́n máa sọ fún ẹ pé tí mi ò bá ṣẹ̀ ẹ́, ó máa better kó rọra máa lọ nílùú ẹ̀. Torí ò ń ṣe ibi sí mi, mi ò mọ̀. Ò ń ṣe lẹ́yìn mi ò mọ̀. O ti ń kàgbákò. Mi tí mọ̀ ni, I'm not aware o. You are doing it hidden behind me. I'm not aware. O ti ń kó àgbákò. Not to not talk of when you come to me ní ojúkorojú. That is why you people see me that in as much as anything tí mo bá ń ṣe nílé ayé, I always try to make sure that my hands are clean. And I always ensure that I do what is right. Because bó ṣe léwu Fún anybody tó bá come against me náà ló ṣe léwu fún èmi tí mi ìbá behave well. Bó ṣe dangerous fún ìwọ tó fẹ́ wá dojú ìjà kọ mí, bẹ́ẹ̀ náà ló ṣe dangerous fún èmi fúnra mi tí mo bá fi ọwọ́ ara mi ṣe ibi. Ẹ̀bẹ̀ mi ti dárúkọ àwọn tí mo blog by. Ẹ lọ wòye family tí ó ṣá blog sábẹ́ Janet Tutu, all in the name of she's fighting Queen Abike Jagaban. The problem she has with me is ó ti ń succeed. Eléyìí tí ò bá lè capture sí side ẹ̀ nínú àwọn soldiers Queen Abike Jagaban, wọ́n máa blacklist àwọn ọ̀rẹ́ ẹ̀ nínú team. Wọ́n máa help ẹ̀ pẹ̀lú àwọn numerous fake profiles wọn láti blacklist ẹni yẹn. Kí ló jẹ́ kí n close man ti Lọ́ládé ní? I just saw it that we are all teammates. Why this particular set of people against her? Then I begin to listen closely to what Aunty Lola was saying, and I was realizing that òótọ́ wà nínú ohun àǹtí yìí. Àwọn tí wọ́n try láti silence wọn gangan, àwọn ni wọ́n relate pẹ̀lú ẹni tí ò yẹ kó relate pẹ̀lú. Because a friend of my enemy is my number one freaking enemy, man. No fit claim say you be my friend. Kẹ́ni tó dẹ̀ ń wá ikú fún mi, tó ń borúkọ àwọn ọmọ mi jẹ́, tó ń ba orúkọ mi jẹ́, tó ń wá ìṣubú fún mi, kó jẹ́ pé ẹni yẹn ló fẹ́ lọ mú lọ́rẹ̀ẹ́. No, you are even supposed to hate the person. You are not, kò yẹ kó lè stand ẹni yẹn. Tẹni yẹn bá dúró sí sàkání ẹ, ó yẹ kí inú máa bí àbí kí èébì máa gbé ẹ, kó dàbẹ̀ pé o fẹ́ bì. Not to not talk of accommodating such a person and speaking on her behalf, trying to confuse people. So gbogbo ẹ̀yin tẹ́ wá bá mi nínú inbox tí mo ṣáà maintain fún yín pé sẹ́, I know what I am saying. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣe bẹ́ẹ̀ ti rí pé mo mọ̀ nǹkan tí mò ń sọ báyìí? Irọ́ tó pa fún gbogbo yín láti lọ ní pé mo gbá àwọn ọmọ òun ṣépè. Èpè tí mo gbá àwọn ọmọ ẹ̀ṣẹ́ ni mo ti gbé evidence ẹ̀ síta yìí. Ṣebí gbogbo yín lẹ ti rí. The word "if" ó wà nínú sentence yẹn. The word "deny" ó wà nínú sentence yẹn. And I ended it with "Say a loud amen if you are sure." If wá ẹ̀ẹ̀mejì ni if wá sínú ọ̀rọ̀ yẹn o. Mo ní, if you are sure you are saying the truth, say a loud amen. Amen dẹ̀ di ọ̀tá òòṣà ní moment yẹn. Òòṣà ò lè sọ amen. Ó wá ń padà lọ búra fake fún wọn lẹ́yìn tó ti wá, because ìgbà yẹn ló ti withdraw kúrò lábẹ́ page yẹn. Ìgbà yẹn ló ti mọ̀ pé wọ́n ti mú òun, ló ti withdraw kúrò lábẹ́ page yẹn. So ìbúra èké tó wá lọ ń bú fún wọn was after she came out of that page. But the altercation I have with her is based on what she did on that page. Tí mo kọ́nà ẹ̀, tí mo dẹ̀ gbé proof ẹ̀, tí mo gbé síta for the whole world to see right now. Why tí òòṣà ò lè sọ àmì níjọ́ yẹn? Why tí òòṣà tó term nǹkan tí mo sọ yìí, tó term ọ̀rọ̀ yìí, tó term sentence yìí, why tó ṣe term ẹ̀ sí èpè? Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni ọwọ́ ẹ̀ mọ́, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ òun ò fine, gbogbo alamọ bí fracas ṣe ń rò ó tẹ̀lé má yẹ pé àwọn gan ni wọ́n stalk ọmọ yẹn, kó yẹ pé kan nínú wọn ló rọ́mọ yẹn tó ya fídíò ẹ̀, ó dẹ̀ wò pé òkè bo ni wọ́n ti ń blog ẹ̀, Janet Tutu, ó dẹ̀ send ẹ̀ ránṣẹ́ sí wọn níbẹ̀. And it may be that they are actually stalking her for real. Kọ́lọ̀ kó máa ṣọ́yàn lọ́wọ́ ẹni tó ń ṣọ́yàn tá a ṣọ́. You went that length to bullying a minor. That was what you were challenged for. Nǹkan tí mo ṣe challenge ẹ nìyẹn. Mi ò kàn lè sùn kí n jí lọ́sọ̀ọ̀kọ̀ òrùkan kí dẹ̀ gẹ̀ṣin wá bẹ́ẹ̀ lórí wall ẹ̀. Ní pé ó yá, come and deny if you are Janet Tutu or not. It was because Of what you did to Anjola. Kíní yẹn ká mi lára níjọ́ yẹn as abiyamọ tí mo jẹ́ pé ṣé bí gbogbo èèyàn ṣe máa dákẹ́ tó máa máa wo girl yìí tá máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí lélẹ̀. And I walked up to you and I asked you this question. Mo gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Mo dẹ̀ ní pé kó o ṣe àmì tó bá innocent. You couldn't say amen because you were guilty. And you have been cursing since then lórí irọ́. You know how many people you have dragged into this matter since then. You know how many people you have bullied since then. You know how many people you have libeled since then. And you think it's going to slide. I have your house address. I am going to release it to everybody that cares and needs it. Màá release it fún every goddamn person tí wọ́n bá need it. Because o ti own up already. Ní pé àwọn goons ẹ̀ olóòlà àwọn ti tiẹ̀ o dẹ̀ ti own up pé nǹkan tí wọ́n ṣe in your favour is to support you, and you accept it with your full chest, like we can all hear here.
Mo mẹ́yẹ tèmi bọ̀ lápò ìwà bẹ́ẹ̀ ṣe rí rárá. Ẹ bá gbé ogún kẹ́ẹ̀kẹ́ gbà, mi ò kí ẹ̀ pa ẹni ọ̀dà bọ̀. Mi ò kí ẹ̀ pariwo ọjà anybody. Bẹ́ẹ̀ ṣe náà tí èmi náà náà tèmi. Ṣùgbọ́n gbọ̀ngàn ni focal point.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ ṣe láwọn tiyín lèmi náà láwọn tèmi. And àwọn tiẹ̀ yẹn, they have been dragging innocent people since yesterday. And I am saying this for the upteenth time. Anybody that is being dragged should hold Osha responsible, as she has taken responsibility for what they did in this chat.
Mo mẹ́yẹ tèmi bọ̀ lápò ìwà bẹ́ẹ̀ ṣe rí rárá. Ẹ bá gbé ogún kẹ́ẹ̀kẹ́ gbà, mi ò kí ẹ̀ pa ẹni ọ̀dà bọ̀. Mi ò kí ẹ̀ pariwo ọjà anybody. Bẹ́ẹ̀ ṣe náà tí èmi náà náà tèmi. Ṣùgbọ́n gbọ̀ngàn ni focal point tèmi Déọlá. Mi ò kí ẹ̀ pariwo ẹni ariwo ọjà. Kò yẹ lẹ́yìn. And that is the reason I said mi ò lè forgive ọmọ yìí. Ó lóun máa gbé ìgbé Olúwa sí. Ọmọ kan ṣoṣo tó ti ojú ara ẹ̀ jáde àbí wọ́n bá fẹ́ gbé jáde lápẹ́ ẹ̀. Ó ní pé ọmọ ni òun máa gbé e sí. Torí pé òun wà ní fake profile. O lè ṣe ìpè kàbìtìkàbìtì lẹ́yìn. Ẹ wá máa wonder ọmọ ọ̀gá yín tó bá blog àwọn ọmọ ọ̀gá yín àtìgbà tán ti ń ṣe tẹ́ni ó mọ̀ pé àwọn nǹkan tẹ̀yìn ń ṣe it's as a result of dápadà.
Ṣé ti ń gbọ́? Wọ́n ní gbogbo nǹkan tá à ń ṣe is dá padà. Why tí ẹ̀yin attack? Tẹ̀dẹ̀ expect pé káwa má ṣe dá padà. Ṣé ìgbà tẹ̀yìn bí ọmọ tiyín ẹbí gold mọ́ wọn ni àbẹ́ ẹbí silver mọ́ wọn tá a fi máa sọ pé ọmọ tiyín ọmọ yín special tẹ̀ fi máa wá fún ọmọ ọlọ́mọ? Ó mọye ìgbà tó ti wá fún Àǹjọ́lá lábẹ́ Janet tuntun. Ó mọ how long tó ti ń wá fún ọmọ yẹn. In fact, that period you were coming for her back to back. That was the reason why I couldn't take it anymore. Tí mo fi wá challenge ẹ pé if everybody is keeping quiet, I go and talk. Bàbá sọ àkú bá sọ àkú kí ló yẹ tàkúkú sọ. Ká mọ̀ pé yes, it's worth it. Ká mọ̀ pé yes, ọwọ́ tiẹ̀. Gbogbo yín lẹ gbọ́ tó sọ. Mo ti play kíní over and over again. Ó ní mo ṣépè fóun. Ìpè torí pé òun wà lábẹ́ fake profile. Èpè tí mo dẹ̀ ṣẹ́ òun gbogbo yín rí yìí. Èpè say amen if you are guilty or not. Ṣe ti rí pé òun ló múra ẹ̀ báyìí pé òun guilty? Because she has held on to this sentence since 2021. She's still holding on to it and she's not realizing that she has a problem.
She has a problem. Òòṣà ẹ wo oní bipolar. Ẹni tó bá ní bipolar ló máa ń ṣe nǹkan burúkú. Tọ́mọdé ń sọ fún pé nǹkan tó ń ṣe yìí ò dá, tádé máa jàsẹ́ nípa nǹkan tí mo ṣe, kò sí nǹkan tó wà wrong pẹ̀lú ẹ̀. Ó ní mental issue for real. Tójú ò bá lè tiẹ̀ tó lè brazenly jáde wá láti wá sọ irú ọ̀rọ̀ yìí, tó dẹ̀ mọ̀ pé ẹ̀rí wà ń bì kan bí tiẹ̀ ní lórí any of my devices. Ṣé bí mo gbé sórí page? Ṣé bí èsèkése mo screenshot ẹ̀ tí mo gbé sórí page? As usual, bó ṣe máa ń dẹ̀dọ̀rọ̀ fracas tó yẹ pé wọ́n máa sáré wá another topic tó máa fi distract attention àwọn èèyàn. Òun ni kò jẹ́ kí a lot of people kí wọ́n rí nǹkan tó ṣẹlẹ̀. That's why a lot of people didn't really realize what was going on then, because ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti sáré wá story kan tí wọ́n sáré gbé wá, tí wọ́n ti sáré fi cover up everything gbà yẹn kó tó di pé àṣírí ọ̀rọ̀ yẹn máa tú tán sọ́wọ́ àwọn èèyàn. Ó ní mo ṣépè fún ẹ, simple yes or no answer question dẹ̀ ni mo béèrè lọ́wọ́ ẹ̀ tó kọ̀ ọ̀ra require amen if you are innocent and fight if you are guilty. And you have been fighting since then. You held on to it so much that you allowed the bitterness to eat you up. And you came out to say it yesterday. Ipe nǹkan ẹyọ kan ṣoṣo tí mo ṣe fún ẹ tí mo fi ṣẹ́ ẹ́ nìyẹn. Ipe mo sọ pé kó o ṣàmì tó bá yẹ pé ìwọ ló ṣiṣẹ́ ibi tó wà lábẹ́ Janet Tutu page. Pé mo ní kó o ṣàmì. Òun ni mo fi ṣépè fún ẹ. Anybody tó bá rí how pained you are pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n ti rí òótọ́ ọ̀rọ̀ náà. No, òótọ́ ọ̀rọ̀ lélẹ̀ tó ń tẹ̀ wá ní ojúkorojú yìí náà. Mi ìṣàgbébọn sí lórí tó fi jáde wá sọ̀rọ̀ lánàá. Mi ìtọwọ́ bọ̀ lẹ́nu. Àárọ̀ ló ti ṣe update pé òun máa bọ́ta. Ìrọ̀lẹ́ mọ́ alẹ́ ló ṣẹ̀ṣẹ̀ jáde wá láti wá sọ̀rọ̀ tó fẹ́ sọ. So ṣe rí pé she had a time to think it through. Òun mo ṣe rọra mú ibi ẹyọ kan tó bá mi wí yẹn ni mo ṣe rọra mú bọ́tà. Ipe gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ pé ní pé mo ṣépè fóun o, ẹ wá fetí ara yín gbọ́ èpè tí mo ṣẹ̀kẹ̀dẹ̀, wá fi ojú ara yín kà á. Torí ẹsẹ̀kẹsẹ̀ tí kinní yẹn ṣẹlẹ̀, mo mọ̀ pé possible kò sáré delete post yẹn or kó delete fídíò yẹn. Òun mo ti sáré mu faster fosto ṣàrà ṣàrà. Ṣebí gbogbo yín ṣàárín 8 minutes ago, 3 minutes ago, àwọn nǹkan tẹ́ ẹ rí ní ibẹ̀ nìyẹn. 8 minutes ago, 3 minutes, ẹsẹ̀kẹsẹ̀ bó ṣe ń drop ẹ̀ báyìí ṣàrà ni mo mú, bó ṣe drop ẹ̀ báyìí ṣàrà ni mo mú. Ṣe mọ̀ pé ká ní pé mi ò ní evidence yìí lọ́wọ́ lé ní ẹranko yìí máa wá deny. Ká ní ẹnu lásán ni mo fi wá ṣàlàyé ara mi, this bastard will come out to come and deny. Bó ẹ̀rí ni mo mú wá síta tí gbogbo ayé rí. Ìgbà tí mo challenge ẹ̀ lálàkọ̀kọ́, mo ní if you delete this, then I will know, I will confirm you are wèrè ògidì. Mo wá ní, does your ewúrẹ́ here know you are Janet Tutu, or they know you are the one perpetrating the evil under that account and they join you to play victim now? Because tó bá ti lọ ṣiṣẹ́ lábẹ́ Janet Tutu page tán, á wá lọ sórí òòṣà. Tó bá ti fún nídàá padà, á wá lọ sórí òòṣà, á lọ máa sunkún, á lọ máa ṣépè, á lọ máa ṣe pity party. So comment ẹ̀ tó ti place sí ibì kan tí wọ́n ti mú comment yẹn, òun ni mo kọ́kọ́ gbé wá fún. Ó deny, ó lóun kọ́. Mo wá ní since we are playing denial game, if you are the one under Janet Tutu and deny, o máa fi ọwọ́ gbé gbogbo àwọn ọmọ ẹ̀ sí kí ọdún yìí tó parí. Say a loud amen if you are sure you are saying the truth. Bí mo ṣe ṣépè fóṣà nìyẹn o. Èpè tí mo ṣẹ́ fún àwọn ọmọ òòṣà nìyẹn o. Ṣe wípé ó mọ̀ lépè because ó guilty. Tó bá innocent, the only thing she would have just said is amen, because it is not for her, because Kò ṣe bí because kò sí lábẹ́ page yẹn àzàtọ́jọ́ tí mo lọ challenge yẹn. So she should be free to say amen. She should feel free to say amen. But she couldn't. She couldn't. She couldn't defend it. And she has been cursing since then. She has dragged a whole lot of people since then. Yàtọ̀ sí criminal case tó ń pending níwájú ẹ̀ because ó lọ stalk èèyàn mọ́lé ní Woolwich, tó dẹ̀ ó rob ẹni yẹn lẹ́yìn tó attack ẹni yẹn, ó rob ẹni yẹn. Case lọ sí court. Thank you, ma. Thank you, my mommy. Case yẹn ó dẹ̀ ń lọ sí court soon. So mo lè sọ pé bóyá gbogbo yẹn kan ló kúnra nǹkan tó ń jẹ́ kó máa kọ́ ọpọlọ ẹ̀ máa skip, kó má mọ̀ nǹkan tó ń ṣe. Ṣe pé mi ò wá jà, mi ò wá bínú, mo wá ṣàlàyé ọ̀rọ̀ ni, because tóun bá ń jà, tèmi bá ń jà, àwọn èèyàn ní rí òótọ́ ọ̀rọ̀ yìí, àwọn èèyàn nílé establish òótọ́ tó wà nínú ọ̀rọ̀ yìí. Everybody ló máa sọ pé kó tó di pé mo ṣe blog tí mo ṣe fún brother in law ẹ̀ lánàá, Òòṣà ti gbé àwọn fake profiles, àwọn bully profiles like 10, ó ti kó wọn síta tó ti ń blog family Diola àti Diola. Mr. Olúṣọlá Ọlájídé, go to Fracas Backup. If you are wondering the reason why nǹkan tó ṣẹlẹ̀ sí yín ṣẹlẹ̀ sí yín, go to Fracas Backup, go to Janet Tutu page, go to Amebo. Ẹ̀yin èèyàn mi, who is clearly the bully here and who is clearly bullying who? Òòṣà, you think me I will keep quiet for you? Ikú pa ẹ́. A ní mo sì ń sọ́sẹ́ ipe tó bá rí lè pàdé àwọn tó mọ̀ mí, wọ́n máa sọ fún ẹni pé tí ọ̀rọ̀ bá kọ ọ̀run alágídí, ìwọ na you go tire. Sórí ọ̀rọ̀ ẹ́, mo wá fẹ́ fún gbogbo yín ní clue tẹ́ bá fẹ́ mú mi lénìí. Ṣẹ̀rí ìyá tó bí mi lọ́mọ, gbogbo ẹjọ́ tẹ́ bá fẹ́ rò fún ìyá mi nílé ayé yìí, bí ìyá mi bí ò ṣe ní believe yín tó ẹ, gbogbo ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ pa fún ìyá mi, ẹ kò sọ ọ̀rọ̀ kan. Mo ti mọ slogan yẹn, mo ti ń lo slogan yẹn since the age of 10. Ìwọ̀fà lẹ́nu, nǹkan tó bá wù ẹ́ lẹ́nu ni kò fẹnu ẹ̀ sọ. And I have been living my life based on that slogan. I don't give a fuck. Ní ọmọ tó ti wáyà ara ẹ̀ láti ìjíǹjí ayé ẹ̀ pẹ̀lú irú slogan yẹn, òun ni ìwọ wá rò pé ìwọ fẹ́ fi ọ̀rọ̀ dé èmi pé kí n dákẹ́. Mi ò lè dákẹ́, mi ò lè dákẹ́, nítorí ìwà ìbàjẹ́ tẹ̀ ń wù òun làwa ń sọ̀rọ̀ against pé kẹ́ ẹ dẹ́kun ìbàjẹ́. Ẹ̀yin ń fìbàjẹ́ sọ̀rọ̀, ẹ̀yin ń fìbàjẹ́ sọ̀rọ̀. Stop misleading the new generation that are just coming. Stop misleading them. Stop making it feel like it's okay to bully people. Stop making it seem like it is okay to defame people. Don't stop making it feel as if it's nothing láti bàyàn lórúkọ jẹ́, because nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Àwọn ọmọ tí wọ́n dé ń bọ̀ lẹ́yìn wá ọ̀la, tí wọ́n bá rí yín tẹ̀ ń wo àwọn ìwà yìí, kí ló dé tí mò ń sọ̀rọ̀ nípa Esabod? Kí ló dé tí mò ń sọ̀rọ̀ nípa Esabod? Ṣebí torí ìwà ìbàjẹ́ yìí náà ni là ń bá yín wípé kẹ́yìn hùwà bàjẹ́ mọ́, kò dáa, kò buyì kúnyàn. Celebrate people instead of dragging people down. That is what I stand for. I'm a no cyberbully agent. I rend as small as my voice is, I render it to the voiceless. When I see somebody being bullied, I stand up selflessly for them. Go and ask.
Kò sẹ́ni tí mo dúró fún tí wọ́n wá fún mi ní owó kí tó dúró fún wọn or after tí mo dúró fún wọn. Torí mi ò understand the irú impression tẹ̀yìn olórí burúkú. And now I leave nobody out of this when I say this. Ẹ̀yin olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ̀ ń rojọ́, mi ò mọ rí impression tẹ̀ ń fúnra yín nípa mi. Àní mo sì ń sọ́sẹ́ àwọn tẹni mò ń wọnú inbox wọn kákàkiri tí mò ń tọrọ owó kiri, tí ẹ bá gbé ẹ̀rí wá láti proof pé mò ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn káàkiri, láti èní lọ, gbogbo ẹ̀yin tẹ́jọ́ discuss ẹ̀, àtẹni tó wà bẹ́ẹ̀ gbà tẹ́jọ́ sọ, àtẹni tó fetí kọ, ìṣesí yín, ìhùwàsí yín, ó ti bẹ̀rẹ̀ sí bí aráyé nínú láti èní lọ. Ṣẹ̀wárí kinní tí wọ́n pè ní ẹ̀mí ìkórira ẹ́, ó ti di àwọ̀ yín, ó ti melt mọ́ skin yín. Kò wá síbi tẹ́ máa lọ o, tó tún máa wò yín tìfẹ́tìfẹ́. Àwọn èèyàn á máa rí yín báyìí, wọ́n á máa rí ẹ̀gbin. Ìṣẹ̀dá yín ti gbàbọ̀dẹ̀ fún irọ́ burúkú tẹ́ wá ń pa. Ìṣẹ̀dá yín ti gbàbọ̀dẹ̀. I know my people and my people know me. Èèyàn mélòó gan ni mò ń bá sọ̀rọ̀ nínú inbox? That is even the question to ask. Èèyàn mélòó ni mò ń bá sọ̀rọ̀ nínú inbox? That is the question tó tẹ̀ kẹtẹ̀ tó kọ́kọ́ béèrè ní pé èèyàn mélòó ni èmi abiyamọ ayé ń bá sọ̀rọ̀ nínú inbox. Ọmọ yẹn sọ pé ṣe rí àwọn atọrọ jẹ, àwọn arébipa, àwọn tí ìṣẹ́ àti ìyà ti bá mulẹ̀, they are always the first to point accusing fingers. Bẹ́ẹ̀ kọ́ nínú àwọn fake profile ẹbí kan nínú olórí burúkú yìí, ẹni pé èmi gbowó láti fi support Lizzy Anjorin. Èmi ò ṣe bìnà bíi tiyín. Gbogbo yín la gbọ́, gbogbo yín la gbóye tẹ́ ẹ gbà á látòrí ìyá yín Esabod to the last speaker. Gbogbo yín la gbọ́ iye owó tí Lizzy há fún gbogbo yín now. As God lives, me and Lizzy Anjorin, we have never shared a conversation in box. Ìbẹ́ni téèyàn bá bá sọ̀rọ̀ ló máa fún yàn lówó. We have never shared a conversation in box. Even ordinary Abiamo, thanks for rendering your voice to me. Oh, she did not send to me. Not to talk of saying, send your account number, let me give you money. Ẹ̀dẹ̀ tuntun jáde síta, ẹ̀ tún sọ ìyẹn because you want to discredit me, because you know what I am saying is the truth, because you know what I am doing is right, because you know that I am fighting for what is right. That's why you are working so hard to discredit me. Ẹ dẹ̀ lè silence me. Mo ti sọ fún Adéọlá nísìnyí pé kó lọ share another page because you people cyber attacked her. Ẹ jẹ́ kí orí page ẹ̀ gbé dúró mọ́ sórí social media. I have told her to go and open another page. I will be promoting, mama promote business here. The fact ń pé ẹ ti ẹ̀ try láti rubbish iṣẹ́ ọwọ́ ẹ̀, ẹni kò mọ̀ ṣọ́ràn, is the reason why I am going to do free advert for her. And I want everybody to support her. Every lover of truth to support her. Mama, tó tí page ọmọ yẹn bá ti ready, I will be running free adverts for her here. Ṣẹlẹ̀ mad ni. Ṣẹlẹ̀ mad ni. Wọ́n ní tí nǹkan ò bá bàjẹ́ kò ní dáa. Ó mention ẹ̀ fún mi gan pé bọ̀dá òun wà into real estate. Mo ti bẹ̀ pé kó bá mi bẹ̀ wọ́n. Everything tó bá ṣe on his behalf, kó má bínú. Thank God, abẹ́rẹ́ tó lókun dì ní. Kó gbé business wọn wá, mo máa project ẹ̀ lórí platform mi. Free! I will use that to compensate them for your madness. I will do that to compensate them for your madness. And I want to make lemonade out of this lemon tẹ́ kó síta yìí. Òkúta tí ẹ sọ yìí, mo fẹ́ fi kọ́ castle. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé tí Ọlọ́run ọba, mo gbé content kan síta ní àná.
Wọ́n ní tí òjò èèyàn bá ṣú, tọ́lọ́run bá decide pé ọmọ yìí o, òjò ẹ ti ṣú, kò sí ẹnikẹ́ni tó lè dá dúró pé kó má rọ̀, àfi tọ́lọ́run bá lọ́wọ́ sí nìkan ló kù. Bóyá reason tẹ́ ṣe ń bully ọmọ yẹn láti jọjọ́ yìí was for her to come into limelight, for her business to have a name, because ẹ mọye advert tó máa sanwó ẹ̀ kó tẹ̀ tó di pé business ẹ̀ máa wà projected. Ẹ wo bẹ́ẹ̀ ti ṣe ń bá project ẹ̀ báyìí. So mo ti sọ fún pé kó lọ ra, tètè lọ sí péèjì, kó máa polówó ara ẹ̀ níbẹ̀, káwọn èèyàn máa rí iṣẹ́ ọwọ́ ẹ̀ níbẹ̀, kó lè máa patronize ẹ̀, because ẹ stalk ọmọ yìí títí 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 tí ẹ ń wá lọ sí ṣọ́ọ̀pù ẹ̀ ní Kétu nígbà yẹn, kọ́mọ yẹn tó fi ṣọ́ọ̀pù yẹn sílẹ̀. And thank God you have come out to take responsibility for all these things. Thank God you have come out to take responsibility for all these things. Òun ló ṣe máa sọ pé ẹjọ́ lèèyàn máa ń kọ́. Ọlọ́run ó gọ̀gán, òòṣà ó gọ̀, ó gọ̀gán, ó gọ̀gán. And if nobody can see right through your hypocrisy at this point, then àwọn èèyàn tí wọ́n support ẹ̀, olórí burúkú ni wọ́n. Wàá lọ sounder Janet Tutu, wàá lọ sórí burúkú níbẹ̀. Tó o bá ti ṣe tán, wàá wá lọ sábẹ́ òòṣà tó bá ti fún ẹ ní dá padà, wàá lọ máa ṣe pity party. It was one of those pity party you were having nígbà tí mo fi wọlé tó ẹ níjọ́ yẹn pẹ̀lú screenshot everybody rí lórí screen, because I was pissed off. If this baby is the one doing all this nonsense and she's on her wall there, ó ń ṣépè, ó ń sunkún, àwọn èèyàn sọ fún pé sorry, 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 sorry for what? Ó mo ṣe lọ challenge ẹ pé ó yá, baby girl, since tó bá fẹ́ deny yẹ, ó yá, wá wá ṣe àmì sí ọ̀rọ̀ yìí. Mo ní since we are all playing denial game, if you are under Janet Tutu and deny, o máa fi ọwọ́ gbé gbogbo àwọn ọmọ ẹ̀ sí ní kí ọdún yìí tó parí. Say a loud amen if you are saying the truth. That is what this dirty bitch right here Tamara sí pé mo ṣépè fún òun àtàwọn ọmọ òun. Ẹ tún bá mi gbọ́.
Ó lóun máa gbé ìwé Olúwa sí ọmọ kan ṣoṣo tó ti ojú ara ẹ̀ jáde àbí wọ́n bá bẹ gbé jáde lára ẹ̀. Ó ní pé ọmọ yẹn òun máa gbé e sin. Torí pé òun wà ní fake profile.
Ṣe bẹ́ẹ̀ ti gbọ́ bó ṣe sọ ọ̀rọ̀ yẹn, ṣe pé even nínú ọ̀rọ̀ yẹn gan ó parọ́. Ṣe pé tó bá yẹ kó fẹ́ sòótọ́ ọ̀rọ̀, I think she was trying to show evidence yesterday. Why didn't she present this evidence? Why did she not present this evidence if Osha was saying the truth? Why did she not present this to the world? Because she had flagged down the profile. Ọkàn ẹ̀ balẹ̀ pé òun ti bury òótọ́. Òun ló ṣe ń gbé nínú. Èmi ò dẹ̀ kí ń yára sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe máa rò pé mo sọ̀rọ̀ tó yìí, eléyìí tí mò ń fi sínú ló máa ń pọ̀ jù. Èmi ń yára sọ̀rọ̀. Mo máa yọ fúnyàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Èmi ń yára sọ̀rọ̀ fa. Àsìkò tí ọ̀rọ̀ tó òun láti wá sọ yìí. Òòṣà ni mo ṣépè fóun. Èpè tí mo dẹ̀ ṣẹ́ ni pé kó ṣe àmì tó bá jẹ́ pé ó lọ́wọ́ sí i. And Òòṣà couldn't say amen because ọwọ́ ẹ̀ wà ń bẹ̀, ẹsẹ̀ ẹ̀ wà ń bẹ̀, orí ẹ̀ wà ń bẹ̀, gbogbo ara ẹ̀ báyìí ló wà ń bẹ̀. Instead of saying amen, response ẹ̀ ní gbogbo wa rí ní screen mi. A dẹ̀ tún rí nǹkan tí mo fi dá lò. Mo ní say amen and go now if you are innocent. Kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. That was my only confrontation with this bitch here. That was my only confrontation with this asshole, with this low down liver fool, with this numbskull, this psychotic idiot tó ti ní mental problem. Nǹkan tó tàmà sí pé mo ṣépè fáwọn ọmọ òun lélẹ̀. Tó bá ní pé èpè ni, that means she's guilty.
If she's not guilty, she won't say that mo ṣépè fóun. If she's not guilty, she won't say that mo ṣépè fóun. Mr. Wọnú Ọlọ́lájídé ṣe wípé ìyàwó yín báyìí, ó ti ṣọ́ọ̀pù èpè ayérayé, ó ti ṣọ́ọ̀pù ẹ̀ wá fún yín nílé. Nítorí gbogbo ìṣẹ̀dá àwọn èèyàn tó ti drag lórí pé ó jẹ̀bi, gbogbo wọn báyìí ló máa parapọ̀, ló máa fún ní èpè gidi. Gbogbo ẹ̀yin tẹ́ wá support ẹ̀ ò lórí irọ́ tẹ́ ń ṣe, gbogbo orí burúkú tẹ́ ń ṣe kiri, èpè yẹn is for all of you. Gbogbo yín pátápátá báyìí ló máa go round yín. Ẹ ní láyọ̀, ẹ ní mọ ìdùnnú láti àárọ̀ dalẹ́ lórí ọmọ kankan. Bó ti wá wù kẹ́ pẹ́ tó láyé, ìhòòhò báyìí lẹ máa rìn bọ́ta láyé, ẹ ní rọ́mọ sí yín. Àdàbí tó bá yẹ pé kò sórí ọ̀tọ̀ nìkan ni mo wà nìkan ló kù. Bí mo ṣe ń bínú sí ọmọbìnrin yìí tó, bí mo ṣe hate ẹ̀ tó, tí mo ṣe ń bínú sí tó, at that point tí mo gbọ́n pé àwọn family ọkọ ẹ̀ wọ́n follow me, I reduced blogging on her, even though I still maintain to that person níjọ́ yẹn pé sẹ́, I know what I know, nǹkan tí mo dẹ̀ mọ̀, I'm not going to throw it away. I reduced blogging her ní pé táyé ẹ̀ bá máa bàjẹ́, kó ṣẹlẹ̀ on its own. I don't want my name to be mentioned to it pé èmi ni mo bà ayé ẹ̀ jẹ́. Jẹ́ kó jẹ́ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ báyìí ló máa bà láyé jẹ́. Òun nìkan tèmi fi ṣe. Àní mo ti ní screenshot, mo sì rí lánàá ìgbà tí mò ń wá this particular evidence, because I remember that mo yà níjọ́ yẹn, because mo mọ̀ pé ó lè delete show yẹn so that people won't see this confrontation. Mo mọ̀ pé ó lè delete show yẹn and all, ṣe ti understand? So I took it down and I kept it. While I was looking for it yesterday, I still saw her daughter's Instagram page and TikTok page tí mo screenshot. I still saw it in my folder tí mo ti ní láti 2021. I wasn't the one that posted her daughter's video. If you see that video on my wall, somebody tag me ni. At first, mo ń rìn jìnnà sí. And even this video sef came out long before those people came to me tá a jọ sọ̀rọ̀. Tọ́dẹ̀ ní pé okay, let's call it quits and everything, blah blah blah. Ká shed sword. Mo dẹ̀ ní if she's embracing peace, is peace from my own side. It was after the daughter's video came out ní discussion. In fact, discussion yìí ń sìnkú tí wọ́ 2 months. Gbogbo alámọ̀gbà tí fídíò ọmọ ẹ̀ ti jáde síta. Ọ̀rọ̀ tí mò ń sọ kò tí tó 2 months, but gbogbo wa kò tí ju bí 2 months lọ, but gbogbo wa lámọ̀gbà tí fídíò ọmọ ẹ̀ ti jáde síta. I wasn't the one that posted it. The closest thing I said earlier on this chat, and I'm saying it again for the upteenth time because I'm going to be ending this chat soon. The closest I came to talking about Osha and her kids this year is me saying, oh girl, Osha and her cohorts have been defaming Queen Abike Jagaban's kids with lies all this while, and see how karma is destroying her with the truth. That's the closest I came to talking about her, her daughter, I mean. But we can all hear the pity party she had yesterday. Táwọn olórí burúkú, àwọn máa ń ṣàǹfààní. Mo rí tí wèrè kan pé Díọlá ní bẹ́gà, ó ṣà ń lọ, ó ń forí dólẹ̀, ó ṣà ń pariwo, ó fẹ́ forí gbágànná nínú chat ẹ lánàá. Ẹni yìí tó sì Díọlá, Díọlá ò gbà, ọmọ tó pè ń beggar.
Ọmọ tó ló ń gbé Nàìjíríà tó pè ń beggar, aráàlú òyìnbó tòsí ẹ̀ kò mọ̀ gbà, kò mọ̀ gbà fún wọn, kò mà sọ́gbọ́n tí wọn ò lò tán, wọ́n tún láwọn wòlíì, kò mọ̀ gbà fún wọn. Ẹni yẹn fẹ́ kú sínú chat ẹ̀ lánàá. Wọ́n ní mi ò gbà ó ṣe jà. Èmi ò mọ̀ pé èèyàn gbà fọkùnrin ó máa jẹ́ káyé ọkùnrin bàjẹ́ bẹ́ẹ̀ yẹ o. Comment ẹni yẹn ló ti amuse mi jù gbà tí mo wo chat ẹ pé ẹ gbà mí, ẹ gbà mí kẹ́ ẹ, ṣé torí pé ọmọ reject ẹ òun ló ṣe fẹ́ kú bí ele? Nígbà tọmọ yẹn ṣáà reject, àwọn olóbò káìtì ṣàpadà gbóbò lẹ̀ fún ẹ, ṣe báwọn olóbò HIV padà fún ẹ lóbòdò, kò yẹ kó dùn ẹ nà á. Okay, the alleged small girl rejected you. That's the reason why you wanted to die. And that's the reason why you are still dying. Eh? That's the reason why you are still dying. Ipò ọmọ tẹ́ ẹ pè ní small girl, tẹ́ ẹ pè ní beggar, tẹ́ ẹ pè ní church rat, ó reject ẹ. Ó sọ fún ẹ pé guy inarish. Ó sọ fún ẹ pé guy inarish, òun ló ṣe fẹ́ kú sínú comment section chat ẹ lánàá. Mo kàn wo chat ẹ, mo kàn rẹ́rìn ni. I just looked at it that ọmọ it yóò make sense jọ, kò require presence mi. Let me go to bed because I had a long day yesterday. Mo lọ ṣerun mi, mo kàn ń lọ here and there. Òun lẹ ṣe rí mi pé mi ò really wà consistent pẹ̀lú gbogbo òṣì tó ń ṣe. Èmi ṣáyé tèmi lọ màá ní, èmi ò máa ráyè òṣì, mi ò ráyè ranù, mi ráyè orí ibú. I don't have time for shit. I don't have time for nonsense. I don't have time for nonsense. So finally, lálẹ́ àná, a lot of people were in my inbox, come out, oh, don't let us. Hey, I understand. Èmi ò tiẹ̀ wá sí lójú kan lánàá yẹn. Èmi kàn lọ káàkiri, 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 káàkiri because a lot is happening for me this week, you understand? So I was just going about making arrangements and everything, ṣe ti get, trying to get myself ready because mi ò ní enough time mọ́ láti fi get ara mi ready. So that was what I was doing all through yesterday. Alẹ́ àná around 8:39, if I'm not mistaken, gba ẹ mo ẹ̀ṣẹ̀ ráyè jókòó báyìí pé yes. Tí mo kó àwọn device mi síwájú báyìí pé ẹ̀ jẹ́ kí n wá gbọ́ nǹkan tí olórí burúkú yìí sọ. Mi ò kúkú gbọ́ show yẹn tán. Bí mo ṣe gbọ́ dé point yìí, mo kàn rọra mú ibi báyìí mo mú because ibi ẹyọ kan tó wúlò fún mi nìyẹn nínú show náà. Because this is what she claimed that I did. This is the reason why she has been blogging everybody she's been blogging. This is the reason why she's been sending emissaries to me to calm me down. This is the reason why she said she cannot forgive me. So that is the only thing that is relevant. Nínú gbogbo chat ẹ̀hún dẹ̀ mo ti mú wá, ó ní mo ṣépè fóun pé òun wà lábẹ́ fake profile. Ẹ bá mi béèrè lọ́wọ́ lórí burúkú òṣà pé kí nìkan tó ń gún ọ̀n lábẹ́ fake profile yẹn. Ṣé ìṣe pé wọ́n báyàn láyé jẹ́ lábẹ́ fake? Okay, so it's okay for you kó máa defame àwọn ọmọ Queen Abike Jagaban under Janet Tutu, but it's not okay for me to tell you to prove your innocence on your wall with a statement that requires only amen or silence. Amen if you are not guilty, and silence or any other thing you feel like doing if you are guilty. And you did the other thing. You didn't say amen. You did the other thing. And you held on to ohun yẹn láti ìgbà yẹn, ó di ohun yẹn, ó di mọ́ okùn ayé báyìí. Bí heart ẹ̀ ṣe ń beat gbìgbì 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 gbìgbì, bẹ́ẹ̀ ni ohun yẹn ló ń ring nínú orí ẹ̀ gbà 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 every blessed day you wake up. Every blessed day you wake up, ọ̀rọ̀ yẹn ò kúrò ní ọpọlọ ẹ̀ because you are guilty. This is just the preamble. She said she's coming out with series. Èmi dẹ̀ máa like láti ṣe dá padà series. But ẹ̀yin èèyàn mi, mo máa need the support. Mo máa need yín kẹ́ máa ra coffee fún mi.
So that màá lè wà inspired. Mo ka gbogbo comment wọn lánàá. She is working so hard to please the Malus. They are not even recognizing her. They are not ṣègbà, they are not ṣàwo, they are not ṣe kòkò. Èèyàn kan tiẹ̀ tó sọ pé mi ò ní coffee sọnù. If e easy, why you no run am? If e easy, why you no run am? Run am now, make we see. So even my coffee app dey vex una. Àwọn brands mi gan á máa run yín nú o ipe pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń try láti discredit me. And let me tell you one thing, kò sí advert kankan tẹ́ rí lórí page mi that was handed to me by anyone. The vendors come into my inbox, except for Yemkem advert that I did, which was the first advert tí èmi tẹ̀ ń gbóhùn mi yìí tí mo ṣe lórí page yìí. Lẹ́yìn Yemkem advert yẹn, there is no advert. At least I have serviced four now. None of them tó yẹ pé èèyàn ló wá bá mi báyìí pé ẹ mo fẹ́ bless ẹ, mo fẹ́ encourage ẹ pẹ̀lú advert yìí gbà. No, àwọn vendor yẹn ni wọ́n wá sínú inbox mi tó wá make enquiry fúnra wọn. Tí mi ò bá ṣe nǹkan tó dá lórí platform mi, they will not feel comfortable to come to me. Janet Tutu ní audience jù mí lọ náà, why tí kò ṣe ní advert? Adéọmọgàn ní audience jù mí lọ, kí ló yẹ tí ò ṣe ní advert? Kò gbèrègbè at the least of you all, ẹni audience jù mí lọ now. Kí ló dé táwọn vendor ò approach yín? Wọ́n mọ̀ pé olórí burúkú ni yín. Wọ́n rí i pé òótọ́ ni èmi ń jà fún níbi tí mo wà yìí. And since my inception of fracas, in fact, I make bold to say this, mo bá ní pé wọ́n ń ṣe show, wọ́n ń gbé evidence, wọ́n ń gbé wá sínú show, not pé à ń analyse ọ̀tọ̀ ni à ń analyse o, pé à ń ṣe show, à ń fi evidence ẹ̀ back ẹ̀ up. Let me say I am one of the first set of speakers that started doing that. A lot of people tó bá ti ṣẹ̀yìn, tẹ́ bá ti gbọ́ show èèyàn, ẹ kàn máa jáde ní, "Ah, wèrè ni ẹ, olórí burúkú ni ẹ." Ó ní kò jẹ́ kí àwọn èèyàn mọ difference all this while, because they go there, they see that this one is just ṣépè. They go to that side, wọ́n rí pé yẹn náà ṣépè, èpè kàn bẹ́ èpè ni. Kò sí anybody tó mọ ẹni tó jẹ̀bi, kò sí anybody tó mọ ẹni tó jàre, kò sẹ́ni tó mọ nǹkan tó prompt eléyìí tó fi ń ṣépè, kò sẹ́ni tó mọ nǹkan tó lè ṣe ń react. But even from my blogging days, I come with proof. I have always worked with proof. I come with proof. I have always worked with proof. I stand for what is good and for what is right. If you do not know me or you know what this page stands for, feel free. Everybody tó wà nínú fracas tó jẹ́ blogger ni wọ́n cut short videos. Ah, they can manipulate short video. Nǹkan tó bá sọ ló máa bá nínú video. A kò lè wá cut the first 5 minutes, ká mú mọ́ another 5 minutes in between, ká dẹ̀ mú the end, because a lè fẹ́ gbé gbogbo chat ẹ̀ náà síta. Ibi tó wà important bẹ́ẹ̀ náà la máa highlight, tá máa gbé síta. Everybody should feel free to go through my pages. Kẹ́ wo iṣẹ́ mi, kẹ́ wá lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn tí mo ti dárúkọ page wọn yìí, kẹ́ wo iṣẹ́ wọn. Ẹ jẹ́ ká mọ ẹni tó jẹ́ bully nínú gbogbo wa. Let's know who is doing right and who is wrong. Let's know who is standing for the right thing and who is doing the wrong thing. Ẹ̀yin èèyàn mi, àní rí ju báyìí lọ ní àárọ̀ yìí. I'll be waiting for our series and I'll be very ready. So if you wish to support me, if you wish to really support me, if you love what I do on this space, you want to appreciate me, ẹ tí ń wọ̀ rárá látẹ̀ǹkan pé à pé kò sí star, but pé fẹ́ ra star fún mi. I do not accept stars on this platform or any of my platforms because of attacks on my pages. So coffee link tẹ́rí nínú caption tó ń feature nínú video àti mo pin mọ́ Ayé Abiyamọ page mi. You can click it at any time. The link is always very active at any time, any day. Anytime I do something that pleases you, you wish to show appreciation by supporting me, you can just click on the link to buy me coffees. Is a safe third party app that keeps my identity as much as it keeps yours too. Ibi tí wọ́n kọ orúkọ sí, ẹ̀yin náà máa rí i pé wọ́n kọ síbẹ̀ pé optional.
Because it's not compulsory you put your name. In case of fake profile, you can just put your fake profile name there. And the reason why I just say put your fake profile name so that mo bá ti rí, màá lè dúpẹ́ lọ́wọ́ yín, màá lè mention orúkọ yín pé ẹ ṣé o, mo dúpẹ́ o. But tẹ́ ẹ bá ti forúkọ sí, I will just see it as somebody bought me coffees. Mi ò ní orúkọ ẹni tó ra coffee fún mi. It's just for the sake of appreciation mo ṣe máa sọ pé kẹ́ ẹ fi orúkọ fake profile yín sí. But if you don't put any name there, you can slide into my inbox or you can just lock up if you wish to stay anonymous. Regardless, I'm still going to come out and say that somebody bought me so so number of coffees and I will pray for you. So thank you everybody for coming around. I just felt that there was need for me to come out and explain my own side of the story with proof, because I see that this stupid bitch have lied to herself several times that òótọ́ gan ti fi òun fúnra rẹ̀ sílẹ̀. Òun fúnra rẹ̀ gan ò mọ òótọ́ nínú gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Òun gan yẹ̀ṣẹ̀ máa mọ òótọ́ nísìnyí nígbà tí mo ti padà wá fi hàn, nígbà tí mo ti padà wá fi hàn, tí mo ti fi hàn gbogbo ayé báyìí. So gbogbo ẹ̀yin tí ó sọ fún pé mo bully òun, ẹ ti rí bí mo ṣe bully ẹ̀. Gbogbo ẹ̀yin tó sọ fún pé mo bully ọmọ òun, pé mo gbá àwọn ọmọ òun ṣépè, ẹ ti rí bí mo ṣe gbé àwọn ọmọ ẹ̀ ṣépè. Ẹ ti rí pé ó lè ó you can only consider this kind of statement as èpè if you are guilty. If you are not guilty, this statement is not èpè. It's not èpè at all. And she has dragged several people along since she started this madness, and she's still dragging them because I exposed her for dragging, for bullying and maligning a minor. For bullying and maligning a minor. That's the reason why you see her doing all this. And some of her fake profiles too, tó ní nínú team. Ẹ jẹ́ bá mi bèrè lọ́wọ́ òòṣà. You said you don't want to have anything to do with AJ team again. You want to distance yourself from the team. You dissociated yourself from the team. You disclaimed yourself from the team and all words not. But at the end of the day, you insist on having a circle of friends among the team members. So possible? You insist pé àwọn circle of friends ẹ inú team yẹn ló ti fẹ́ ní wọn. So tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ bully ni wá, kí ló yẹ tó ṣe fẹ́ lọ́rẹ̀ẹ́ láàrin wa? Ṣé bó gbọ́ kúkú òjò tó fi domi agbánu ni, tó fi domi agbádànù ni? Àbí ṣé kí n tún play voice note tó exonerate Queen Abike Jagaban pé nǹkan tó gbé ẹ bọ́ta nínú team in the first place lórí irọ́ ni? Because ẹni tó quote tó ní pé wọ́n rojọ́ fún ẹ, it's been over a year tí Queen Abike Jagaban ti play voice note ẹni yẹn níbi tí ẹni yẹn ti take responsibility of ọ̀rọ̀ yẹn, tọ́dẹ̀ bẹ Queen Abike Jagaban pé kó má bínú, ipa àwọn accept responsibility ọ̀rọ̀ yẹn, meaning that Queen Abike Jagaban never said it. Even after you heard that voice note, Osha, did you stop attacking? No. You are such a hypocrite. Tó bá ti lọ ṣiṣẹ́ ibi tán, èyí pé mi ò kì í ṣọmọ àlè, èmi máa wá bá ẹ direct ni. Ìwọ ló ń cut corners, ló ń lọ sáàrin àwọn fake profiles káàkiri tó, and ìkọ́ tó ṣe níjọ́ tí mo fi wá challenge ẹ náà nìyẹn. Ó ṣe tán lábẹ́ Janet Tutu, ó bọ́ sórí òòṣà, ó lọ ń ṣépè, ó lọ ń ṣe pity party, àwọn èèyàn wá ń ṣe sorry, sorry, sorry. Ó ní mo ṣe wá ìpè, ṣé àwọn people yìí mọ̀ pé ìwọ ló ń ṣe kínní, àbí kẹ̀wọ́ mọ̀ wọ́n sì wá ń ṣe pity party pẹ̀lú ẹ̀ tó ń ṣépè, tó ń ṣe àmì gbogbo èpè tó ṣẹ̀yà tí wà táwọn lẹ́jọ́ máa forí ara yín gbé, was my first statement. And when you try to deny it, and I gave another statement pé okay, since we are all playing denial game, if you are the one under Janet Tutu and deny, o máa fi ọwọ́ ẹ̀ gbé gbogbo àwọn ọmọ ẹ̀sìn kí ọdún yìí tó parí. Say a loud amen if you are saying the truth. O àti sọ àmì ó kan lẹ́nu òòṣà, ẹnu ìyá ẹnu ẹ̀ ò lè padé, kò lè sọ àmì. One sentence, one word, àmì. One word, àmì. You just open your mouth and you close it, àmì. She couldn't say it. She couldn't say it because she's as guilty as fuck. Because ó wà guilty, mo dẹ̀ mú mọ́ kọ́nà. So kìíní yẹn jẹ́ kó wà pained. And being a vindictive bitch that everybody mọ̀ as.
She has been launching several attacks since then. Under G. Èmi náà lè launch attack fún wọn náà under G now. But mi ò kì í ṣe ọmọ àlè, ojúlówó ọmọ kọ́ ni mí. Ìwọ lọmọ àlè, ìwọ ló ń cut corners. Ìwọ ló ń lọ from woro sí woro. Ìwọ ló lè wá direct. I'm not a bastard like you. I repeat it again, Osha Ogiwe, I am not a bastard like you. Ojú ò tiẹ̀ tiẹ̀ ẹ wọ ọmọ tẹ̀sán pé ẹ̀ ń drag. Ìgbà tẹ́ máa sọ̀rọ̀ ọkùnrin kíní, ẹlẹ́ni tó bímọ fún, ẹ máa sọ̀rọ̀ ọkùnrin kejì, ẹni tí ò fojú kan tó sanwó orí ẹ̀. Ẹ máa sọ kẹta, ẹ ló ń ṣiṣẹ́ télọ̀, ó ń ránṣọ, ẹ rí ní ṣọ́ọ̀bù ẹ̀, ó ṣe kúrò ní ṣọ́ọ̀bù ẹ̀, ojú òde tiẹ̀. Ẹni tẹ́ ẹ pè ní single mom tó ń gbé ní Nàìjíríà, tó dẹ̀ yẹ pa as far back as 2021 tẹ́ ẹ̀ ń drag ẹ̀, she's a business owner. No matter how small, she's a business owner. She's doing something to make her life good. Ẹni tẹ́ ẹ̀yin sọ pé ẹ̀yin drag nìyẹn. Nígbà tí ilé ayé tẹ̀yìn kẹ̀dẹ̀rẹ̀ ó wà baseless. Ayé yín ò ní meaning. Irú èèyàn bíi titi ẹ̀ ọkọ̀ ń bímọ síjọba lọ́rùn náà nítorí benefit. Ilé tó ń gbé ọ̀fẹ́ ni. School táwọn ọmọ ẹ̀ ń lọ, free education ló bá dé. Irú ẹ̀ yìí tó dàbí àwọn ìyá tó ń rugbá ní Mile 12 tó ń ṣiṣẹ́ alábàárù. Ìwọ wá ń jáde òun form. You no know where your mates dey. People wey you enter Ireland together with, wey you enter UK together with initially, you know where dem dey, you know where you dey now. You know say you dey smell. You know say your life dey stink. You know say your life dey stink. Na no dey shame all of you. Gbogbo yín yẹ kẹ́ lọ fọwọ́ bojú báyìí. Ó yẹ kẹ́ lọ fọwọ́ kẹ́ lọ fi bo ojú báyìí. Ẹnu kan tẹ́ fi ń sọ pé ẹsẹ̀ ẹ tóbi, ẹsẹ̀ ẹ tóbi jù, bóyá ló ń rí size bàtà ẹ lọ́jà. Ẹnu kan yẹn náà lẹ tún fi ń bú àwọn bàtà tó tún manage láti rí. Ṣẹ̀yìpọ̀ dẹ̀ níyín, ṣẹ̀yìpọ̀ dẹ̀ ní, ṣẹ̀yìpọ̀ ẹ̀ gọ̀. Ó gbé sexy video ọmọ yẹn bọ́ síta, ibi tó kọ̀ sí rọra ń fìlà rẹ̀ lórí TikTok, òun rẹ̀. Ìwọ náà do am if e easy, make you do am na. You fit? You wey be like standing freezer, you fit? Ó dàbí àpò ẹ̀wà, shapeless, shapeless. Ọ̀rá ti di everywhere, even ọpọlọ orí ẹ̀gàn ọ̀rá ti di. That's why your thinking ability is so poor. Ọ̀rá ó ti di ọpọlọ orí ẹ̀ pẹ̀lú incomplete teeth tó gbé sẹ́nu. Ó kúrò from one yinmi to eyín jo rice. Ọmọ àtìgbà tó ti ṣe yín yẹn, tó ti ṣe láṣetì, gbogbo everything tó wà nílé ayé ẹnu àṣetì ló fi ń ṣe. Ó tún ṣe yín gan, àṣetì ló tún padà já sí. Ẹ wo ẹ̀yin tèmi, ẹ thank you everybody. Àníríjú báyìí lọ. I'll be coming around. Ẹ má gbàgbé nǹkan tí mo sọ nípa ọmọgọ. Yes, at my own convenience and time, I am going to push out the evidences tó wà ní ọwọ́ mi. Kájọ rub minds, kájọ rub minds, because the moment you see that conversation, there is no going back. The moment you just set your eyes on that conversation, there is no going back. Òun ni, òun ni. Ẹ mọ̀ pé bí ẹ tí ó bá jẹ́ pé amẹ̀bọ̀ ò ṣe irú ẹ̀, kí Esabod pa irú ẹ̀ síta, àbá má rí puzzle yẹn, àbá má replace mọ́ra wọn, àbá má rí puzzle yẹn, àbá má replace mọ́ra wọn. Òun lẹ ṣe wípé àtìgbà tẹ́ tí ń pariwo Latifat Sulaimon, Latifat Sulaimon, nobody seems to be bothered because òun kọ́ ni Latifat Sulaimon. Ó ti lè lo Latifat Sulaimon rí lọ́ndà page and then ṣe ẹ mọ another thing again. Ẹ rántí ìgbà yẹn náà tí Akínwùmí lọ, ṣe mọ̀ pé Esabod ṣe chat, ó ní pé ó gbé page lọ, ó gbé password lọ. Tó bá ti sìn lábẹ́ wọn pẹ̀lú a particular profile, when they are going, they usually submit the password and everything for another person to take over. Ẹ ti understand? So there's actually a possibility that Latifat Sulaimon was running the page before this guy took over.
But ọkùnrin ló wà lábẹ́ Adé Ọmọ́táyọ̀ right now. And I'm going to bring out the evidence at my own convenience, and it's going to be today. Ibi tó ti múra wọn tán pátápátá was ìjọ́ tí Ẹ̀pàgbóyìmíká was at the verge of unveiling Omogo. Ẹ̀pàgbóyìmíká already said it pé idiot ni bọ̀bọ̀ yẹn now. He wouldn't call a woman bọ̀bọ̀. Ẹ̀pàgbóyìmíká ò ní pe obìnrin ní bọ̀bọ̀. Ọjọ́ yẹn, it was inside that very chat ní Esabod Collins tó sáré parí ìjà pẹ̀lú Ẹ̀pàgbóyìmíká ń jọ yẹn. That very chat ní Esabod Collins. If I'm not mistaken, is that very day, ọjọ́ yẹn gangan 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 ni wọ́n settle rift yẹn fóun àtọmọ́gọ̀ ńgbà yẹn. It was that very day ni wọ́n settle rift yẹn fóun àtọmọ́gọ̀. And I think I have been quiet for a long time now. And since you all say that I am an extremist, bóyá kí n take extreme measures kẹ́ lè understand what it means to be an extremist. I'm not. I'm only a realist. I'm a real person. I don't cut corners. I come to you as it is. I give it to you as I feel. I wouldn't smile to you when I'm angry inside me. You will know. I bring out the expression the way tó ṣe wà nínú mi ni mo ṣe ń gbé wá síta. Bó dẹ̀ jẹ́ love náà ni mo ń ṣú ẹ̀ ni, bó ṣe wà nínú mi náà ni mo ṣe project ẹ̀ síta. I find it extremely difficult to pretend. Mi mọ̀ ń ṣe. When I'm pretending, even you will know that I'm pretending. Mi mọ̀ ń ṣe. I would rather ignore you for that period, I mean, for me to pretend that everything is okay. If I'm not happy with you, if you are a friend, màá ignore ẹ ní period yẹn dàn kí màá máa rí ẹ ká máa máa rẹ́rìn síra, màá máa ignore ẹ. Because mi ò lè pretend, mi ò lè pa irọ́, mi ò ní ability àti ká nǹkan sára tó tó bẹ́ẹ̀ yẹn. Mi ò ní rárá. So I'll be coming back. Ọmọgọ̀ ni mo máa padà wá fún, ló máa jẹ́ second show mi ní èní. And I'm going to tender the evidence on ground to everybody. Ẹ watch out fún show yẹn. And don't forget to come with your coffee. To come to patronize my coffee shop. It is very, very necessary. I will need every support I can get. Like you all know, I don't have monetization here. I don't have monetization here. Gbogbo wa tá dẹ̀ ń ṣe chat la mọ̀ what data it consumes. So ẹ jọ̀ọ́, that's the only way you can show me support is by buying me coffees here. And if you don't know how to be, because I understand that the coffee app can be a bit complex for some people, but if you are a known profile, real profile, or a known fake profile, you can slide into my inbox. I would give you an account that you can assist me through. Bí èmi ṣe máa ń beg rèé o, ẹ̀yin tẹ́ni pé mò ń ṣe beggar, tẹ́ni pé mò ń lọ sínú inbox kákàkiri, àníkú máa pa yín sẹ́tẹ̀ bá gbé evidence bọ́tà. Ikú máa pa yín tọmọtọmọ tẹ́ bá gbé evidence bọ́tà. You can't just come have 2 hours show without being able to drop one evidence. And I come to debunk you for more than 2 hours with evidence. Tó yẹ pé without people listening to me, kọ́kọ́ ọ̀rọ̀ àkànkọ́ tó wà ní screen mi yìí, it's enough. It's enough for them. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, àníríjú báyìí lọ for this morning section. I will be coming out again today. Ẹ màá tún jáde ní èní, mo láwọn kan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, but I would come out today concerning that Omogos issue. Concerning that Omogos issue, I will come out today. We are going to discuss it. Then tó bá ti wá wá pẹ̀lú series, á wà máa ṣe back and forth láàrin ara wa. Thank God say you myself, you don do appreciation pé o gba followers látọ̀dọ̀ Ìyábọ̀ Òjó. Èmi náà dẹ̀ mọ àlá pé èèyàn dárúkọ mi lánàá because mo rí post engagement mi. The same people wey flag me, wey reduce my post engagement, na still the same people contribute to my post engagement. Ṣé ẹ pé my God I'm serving is a very wonderful God. You see that I serve a very, as in, I serve a living God that is always by my side. So ẹ̀yin tèmi, thanks for coming around. Thanks for everybody that came around. And my beautiful mommy that bought me five coffees. God bless you. God bless you. God bless you real good. Thank you for the coffees. So a tún máa máa ríra later ní orí ìkànnì yìí. So till we meet again, I remain your one and only Abiyamo Aye with the sauce. Ó dàbọ̀.